DJ Babji.
Bàbá.
Ọkàn mi gba nǹkan kan lọ yín.
Kí tó ló gbà báyìí?
Ẹ jẹ́ ń gbé kínní ìsórí náà.
Ẹ gbé.
Torí
Ẹ gbé, ẹ gbé.
Kó yá dúró bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ó dúró bẹ́ẹ̀.
Mo fẹ́ kí olùmọ̀.
Ọlọ́run mọ̀.
Mo fẹ́ kẹ́ ẹ kọrin fún mi ká tó bẹ̀rẹ̀ tó.
Owó tó lóye orin tó lówó ná.
Ẹ tó kọrin gbowó ìwò tó lára ibi kíkọ lẹ́ mọ́ kọ́ gbowó àti gbowó.
Ẹ gbogbo ẹ ti dowó báyìí sí.
Kẹ́ ẹ tó fẹ́ tó kọrin fún wa.
Bẹ́ẹ̀ ni o, yàrá káyé subsidy la wà.
Kí wàá ní kí gbogbo àwọn bàbá Òjó Adé ó ṣe.
Àwọn ti kọrin sígbà tí kò lówó lórí. Orin ti dowó, orin ti dọ́là ń sìn yìí.
A jẹ́ pé orin tí mo fẹ́ kẹ́ ẹ kọ́ náà lẹ ti kọ yẹn. Ọyẹ wa ṣe ẹ̀kọ́ bó ṣe kẹ́ ẹ kọ́.
Ẹ wíwá yẹ kẹ́ múlẹ̀ ni.
Ẹ̀rọ ẹ̀yìn ẹ̀kọ́ tán.
Kọ́kọ́ tán.
Nígbà bá wa kọ́ tán, èmi máa wá wò bóyá ó dùn àbí ó dùn.
Lẹ́sẹ̀ máa tó sanwó.
Ìgbà tó yà sọ.
Ó dà, kò dùn rárá. Kò tiẹ̀ wá dùn rárá.
Ẹ dẹ̀ ti mọ̀ pé mi láyé yìí lè sọ pé ó dùn.
Kọ́ láyé kò lè dùn láéláé. Òun lè lòun ló jẹ́ kí n gbàgbọ́ pé kò dùn rárá. Kò dùn àtọ̀.
Kódà kò jẹ́ kó dùn. Èyí ni ó dùn ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tí mo sì fi lè mú yín, mi fẹ́ sọ mọ́.
Kí lẹ fẹ́ fi mú mi báyìí?
Ẹ fẹ́ sọ tí lọ́lí màmá ò sọ. Mọ̀ pé ní ìsìn tí n bá fẹ́ mú yín tí mo fẹ́ kẹ́ ẹ máa kọ́ ní sìnsìn láì ní wẹ̀yìn wò. Mọ̀ pé kẹ́ ẹ tó béèrè pé ṣé lóòótọ́ lọ́lí màmá sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ kọ́ náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bí tí wọ́n padà já sí ni ò wá dùn mímí inú tẹ́ wàá ní ẹ ó ti di defamation of character. Ìgbà náà lè àmúra kankan kan pé èmi ti fi lọ́lí màmá gbá yín o.
Bẹ́ẹ̀ ni, ìgbà yẹn la máa gbé yín lọ kóòtù. A máa láti gbé yín lọ kóòtù ìgbà yẹn ni.
Èèbò tẹ́ ẹ máa ń fọ̀ yẹn ó máa ń jọ mí lójú.
Ẹ ṣe rí.
Tẹ́ wàá ní wọ́n ti fi lọ́lí màmá gbá yín o, wọ́n ti fi lọ́lí màmá gbá yín o.
Sẹ́rí kì í ṣẹjọ́ àwa náà, bí ìta ṣe rí ni wọ́n ti fi àwọn orúkọ tó tórúkọ kó wájú odidi lọ́lí màmá, odidi lọ́lí màmá wa tọ̀ntún lẹ wá fẹ́ fi gbá mi aláàjì. Tó yẹ kó rí bẹ́ẹ̀?
Ebi ńgbà tá a mọ̀ pé.
Tó yẹ kó rí bẹ́ẹ̀?
Ebi ń tọ́ bá lè jẹ iná rà á lò.
Náà tó bá lè jẹ mí lẹ máa lò, kò sí wàhálà. Èmi náà sọ pé kò jẹ mí o, àmọ́.
Èmi ò tiẹ̀ lò lónìí.
Ẹ lò, ẹ lò ó.
N ò lò.
Gbogbo tèmi náà bá ní lágbára lèmi náà máa fi bá yín jà.
Mo mọ̀ pé gbogbo àsìkò sí òun yìí ò ní lò òkè o.
Kò lọ òkè.
Ńgbẹ̀ bá wá
Tó.
Ńgbẹ̀ bá wá gbó tọ́tẹ̀ ẹ̀kọ́ tán.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́wà múra kankan pé defamation of character o, wọ́n ti fi lọ́lí màmá gbá yín o.
Bẹ́ẹ̀ ni. Bó ṣe rí gangan náà nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé màmá náà understanding pé ẹ ti ó ti ẹ ti fi gbá àwọn ọmọ yìí. Màmá náà máa wò pé ó dáa, kó má dàbí ìgbà tó yẹ pé wọ́n fọwọ́ ọlá gbáyàn lójú. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́, ẹ fẹ́ràn láti máa fi ọwọ́ ọlá, ẹ fẹ́ràn kẹ́ máa fi gbáyàn lójú jù.
Àmọ́ gbàǹbá wa rí pọ́ fẹ́ yíwọ́ sólùwà rẹ̀ wá ní.
Nígbà tí ọwọ́ ọlá yẹn tó bá ti wá fẹ́ dùn olúwa ẹ̀ jù.
Èmi náà ra máa ń wò pé wò ó.
Ó dáa.
Ẹ̀yin DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ wo tún nù?
Ibi tá à ń lọ ni mo kọ́kọ́ fẹ́ yán fáwọn èèyàn.
Ó dáa, ẹ̀yàn.
Ibi tá à ń lọ àti nǹkan tí mo fẹ́ yán òun ni pé ǹjẹ́ ẹ mọ̀ pé voice note Wùmí kan jáde, àmì tó ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n ní ọ̀rọ̀ tó tẹnu mọ́ àti nǹkan tó ń sọ, ibẹ̀ ló ti sọ wípé ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn, ó dàbí pé bóyá ẹni yẹn ó mọ Yomi Fábíyì rí. Ó wá ń sọ fún onítọ̀hún pé ó ya òun lẹ́nu pé ẹ mọ̀rú Yomi Fábíyì. Ibi tó ti wá ń sọ̀rọ̀ tọ́rọ̀ ń kó sí lẹ́nu, ṣé ẹ mọ̀ pé ní ọjọ́ sí nígbà tí Wùmí tó kọ́kọ́ sọ̀rọ̀ lọ́jọ́ sí, àti tó sọ kòrónà àti tó sọ káàkiri, Wùmí ò ever sọ fúnra rẹ̀ pé àwọn èèyàn mẹ́ta kan jáde láàrin òru.
Kò sọ́rí.
Until ìgbà tí driver tó sọ pé àwọn èèyàn, ẹ mọ̀ gbogbo tí Wùmí bá ń sọ̀rọ̀ báyìí, orí ó dẹ̀ máa fọ yín, because ẹ ti mọ̀ pé tó ń sọ yìí, ọ̀rọ̀ yẹn ò tálè, ó kàn máa ń sọ tó kó sí lẹ́nu ni. Àṣà máa sọ wóró ẹ gbà mí tó bá sọ̀rọ̀ kẹ́sì ẹ̀ máa dé tíkẹ́ tó gbọ́ tó ń gbìn, nítorí ó sá máa wó bọ̀lọ̀ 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 ẹ̀ ní gbọ́n tó ń sọ. Pápánbárì ibẹ̀ táwọn èèyàn wá dì mú, mo fẹ́ káwọn èèyàn mọ ibi tá à ń lọ, òun ni mo ṣe fẹ́ sáré brief wọn ká tó lọ kí gbogbo àwọn aráalé. Nítorí ajẹ́ pápánbárì ẹ̀ táwọn èèyàn wá dì mú, ìgbà tí Wùmí rojọ́ dàrin kan, Padà fi òyìnbó ó fi pe rẹ̀ lólè o. Ẹ mọ̀ bí ìgbà tẹ́ni tí yóò mọ̀ bá ní, "Of course I'm a thief now." Chief ló fẹ́ pe rẹ̀ o. Àwa ní "I'm a thief." Wùmí padà fi èèbó pe rẹ̀ lólè.
Ẹ sá o.
Nínú voice note tí Wùmí ti sọ̀rọ̀ yẹn, nínú voice note tí Wùmí ti sọ̀rọ̀, Wùmí sọ níbì kan bẹ̀, ó ń fi ọ̀rọ̀ lọ ẹni yẹn ní lójú ara ẹ̀ o, lójú ara ẹ̀, bóyá kẹ́ni yẹn dẹ̀ lè pìtì ẹ̀ ló ń ṣe ń sọ. Ṣùgbọ́n nígbà tí Wùmí fẹ́ fi èbó pe rẹ̀ lólè, Wùmí ní ó sọ fún brọ́dà yẹn, ó lábẹ́ wàá rí nǹkan ni wọ́n mọ̀ sọ pé daddy Liam ló pa Mohbad. Ah, àdìtú ńlá pátápátá ni ọ̀rọ̀ náà. Bí voice note tí Wùmí yẹn ṣe jáde, òun ló dàbí nǹkan tó ń jà rìnrìn káàkiri ìgboro báyìí. Làwọn yẹn bá ń sọ pé Wùmí ti tú àṣírí o, Wùmí ti tú àṣírí ọ̀rọ̀ jáde o. Ẹ jọ̀ọ́, ṣé mistake la máa sọ pé Wùmí ṣe tó fi fi ẹnu ara ẹ̀ sọ pé àwọn èèyàn ń sọ pé daddy Liam ló pa Mohbad? Ṣé slip of tongue ló máa pè yẹn ni, àbí báwo ló ṣe máa defend yẹn later? Á tún lóun ṣe mistake ni. Bí ọ̀rọ̀ yẹn ṣe jáde, ó jẹ́ nǹkan tí ẹ̀ẹ́dẹ̀ máa wọn ọmọ oró ìgboro ti mú dání. Ipe
Wọ́n ti gé ìtọ́ fẹ́ gé.
Daddy Liam ló pa Mohbad báwo? Fúnra Wùmí ló sọ níbi tó ti ń rojọ́ rojọ́ rojọ́. Ó ní kò sí nǹkan tí Yomi Fabiyi gan ti sọ àtàwọn blogger tó ṣẹ́kù. Ó ní ṣe ni wọ́n sọ pé daddy Liam ló pa Mohbad. Ta ni daddy Liam? Ta tó ni Mohbad? Ó dàbí nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò. Irú ṣé mistake ni ká ní Wùmí ṣe ni? Ṣé ká ló ṣe mistake ni, àbí ká sọ pé òótọ́ ọ̀rọ̀ inú ọ̀rọ̀ ló ti sọ jáde?
Ṣé daddy tó wá pé méjì báyìí?
Ẹ mọ̀, ó ní débi pé wọ́n sọ débi pé daddy Liam ló pa Mohbad. Ah, mo wá rò pé àwọn èèyàn wà láyé o. Ẹni pa sọ̀rọ̀ kan lánàá pé àríru eléyìí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀. Àríru eléyìí.
Àríru ẹ̀.
Àfi dẹ́rù bẹ̀ nìkan kan, àfi dẹ́rù bẹ̀ nìkan kan.
Alájì náà fi dẹ́rù bẹ́ẹ̀ yàn kankan.
A serious, àwòlẹ̀ rírú ẹ̀rí ni. Àrírú ẹ̀rí tó DJ Babji.
Bàbá.
Ibi tá à ń lọ nìyẹn lórí ètò, ṣùgbọ́n ká tó ní jìnnà, mo fẹ́ kẹ́kẹ́ àwọn ará lè.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé nígbàkúgbà tá a bá ti dé, ẹ̀yin gan ti ṣíwájú wa, ẹ ti ṣíwájú wa gbé àpótí sí díẹ̀ ẹ̀rọ, torí ẹ fẹ́ gbọ́n tá a mú wá, ẹ fẹ́ gbọ́n tó ń lọ. Ẹ a tún ti wá gbé dé. Ọ̀rọ̀ tó ń lọ ní ó wà ń bí tá à ń jọ ń gbé yẹ̀ wò. Ọ̀rọ̀ wo ló wà ń lọ o? Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad tó sì ń jà rìnrìn láti bí ọdún 2 lọ pé lọ kọjá, kọlọ́n kí ó ṣe àánú kó ṣe fún mi lórí ọ̀rọ̀ yìí, nítorí bá a ṣe ní ọ̀rọ̀ yìí dàbí ègbìyàn tẹ̀ ni, bá a ṣe bá ń pa kan báyìí nìkan náà tún ń rú. Tẹ́ bá sọ wípé ó tó ń bẹ̀, ẹ̀kọ́ tún gbáriwo láti ibòmíì náà tún ní. Tẹ́ bá ní kó sọ díẹ̀, kó mẹ́nu dákẹ́ kúrò lórí ẹ̀.
Ìgbà yẹn làwọn èèyàn tún ṣe ṣe àbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi wọn àti kódà àwọn àdákẹ́.
Ẹ tún wá mọ ohun tó fọ́nì náà ni wípé báwo lọ ṣe fẹ́ dákẹ́ gbà tá a bá gbọ́ nǹkan báyìí, tá a bá fẹ́ tó wá wò ó pé ṣóòótọ́ ni àbò òótọ́ kọ́? Ẹ kí Ọlọ́run ọba kó fi sẹ́yìn wá.
Àmín.
Kó má jẹ́ kó sú wa, kó má dẹ̀ jẹ́ kó rẹ̀ wá. Ẹ gẹ́gẹ́ bá Alhaji ṣe máa ń sọ, àní èmi ń tèmi ó ti sú mi o, èmi ń tèmi ó ti sú.
Bó bá ṣe ń sún yàn báyìí, yọkàn tó lálẹ́ wò láwọn ti ànúdá.
Ibi tẹ́ bá ti sọ pé ó sú yín báyìí, tẹ́yìn bá ti fẹ́ mọ́kàn kúrò mẹ́ ẹ̀, tá bá ti DJ Babs, ọ̀tọ̀ ní nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí lọ́la. Ẹ lọ prepare. Tá a bá máa prepare tí ìjọba máa mọ́, àwọn náà lọ tún máa ní DJ Babs ẹ ti gbọ́ pé báyọ̀ Alhaji ṣe fẹ́ tẹ́ pé ó ti sú yín ní èmi náà ti gbọ́.
Bó ṣe fẹ́ gbọ́n tó gbọ́n tó á gbé mi jáde ńkọ́?
Ìgbà tó ti sọ òkè sí ṣé lè sìn, àwọn èèyàn máa wò ó pé a tún fẹ́ gbé ilé báyìí.
Àbí àwọn èèyàn dẹ̀ fẹ́ gbọ́ náà bí ó ṣe sọ àwa ló sọ àwọn èèyàn.
Ẹ wo ètò tá a kọ́kọ́ gbé wa, ètò Sunday Igboho lórí gbogbo ẹ̀ ní first program wa. Ìyá wa ti believe pé òun la máa kọ́kọ́ gbé wa, ọ̀rọ̀ Wùmí la máa kọ́kọ́ gbé wa. Wọ́n ní kí n rán yín létí pé ẹ bá mi rán Alhaji létí pé ṣé wọ́n ti gbọ́ ọ̀rọ̀ Wùmí tó ń lọ nígboro tó leak, tí voice note ẹ̀ leak o.
Mo dẹ̀ sọ pé tí màmá ń sọ náà ní ọ̀rọ̀ bàbá Liam ló pa Mohbad.
Ẹ o.
Ta tó ní bàbá Liam?
So tá a bá ṣe ní afẹ́ dá ẹnu lé, afẹ́ yẹnu kúrò ńbẹ̀ báyìí, látún máa gbọ́ nǹkan kan tó dẹ̀ máa nídìí wípé kémi ẹ̀yin kájọ sọ̀rọ̀ sí i, kájọ mọ bá ṣe fẹ́ bí ibi tá a fẹ́ gbà débi yàrá tá a fẹ́ gbà já sí gbangba lórí ọ̀rọ̀ yìí, nítorí Elédùmarè nìkan ló mọ ohun tó pamọ́.
Tó ẹ̀ kí àwọn èèyàn mẹ́sọ̀.
Ẹ kú lé. Àwọn náà mú kúńkí kí wọ́n kú lé o. Gbogbo ibikíbi tí wọ́n bá wà.
Mi ò kọ́ Ó sì ń Kò tí ì kọ́.
Ẹ ó ti ń di kíkọ létí tèmi. Gbogbo yín níbikíbi tẹ́ bá wà, á dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé gan tẹ́ nífẹ̀ẹ́ wa ní gbogbo ìgbà. Elédùmarè a máa nífẹ̀ẹ́ yín náà. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àti dé o, ẹ wá bá wa dá sí i, ẹ wá bá wa jọ̀ọ́, ẹ wá bá wa gbé gbọ́ ń tá a gbé dé ká lè rí ọgbọ́n kan tàbí méjì kan lórí ẹ̀. Ẹ ṣé, àdúpẹ́.
Tó ẹ̀yin ará ilé, àdúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kó tó di pé bóyá máa wọ inú ètò gangan lọ, ẹ má jẹ́ àgbàgbé láti fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA. Iléeṣẹ́ yẹn òun iléeṣẹ́ alálùbáríkà táwọn èèyàn sọ ń gbòòrò sìn. Gbogbo ẹ̀yin tó wáyé pé ẹ ní àìsàn tàbí àrùn tí ó ń yọ yín lẹ́nu, ìyẹn nínú àgọ́ ara, nínú body system yín, ẹ má dára yín láàmú. Ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ OEA. A sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, tẹ́ ní ìfúnpá gíga, ẹ̀yin tó jẹ́ pé BP yín ó máa ń rise, ó dẹ̀ yára pààyàn, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kó lọ, ẹ pè wọ́n nílé iṣẹ́ OEA kẹ́ ṣàlàyé fún wọn nípa BP tẹ́ bá ní. Wọ́n ní product kan tí wọ́n máa fún yín, oògùn ìbílẹ̀ ni, kò kóró jù, ṣùgbọ́n tẹ́ bá lò ó, BP yín máa stop. Ẹ̀yin tó wá dẹ̀ jẹ́ pé inú egungun ló ń dùn yín, tàbí tó jẹ́ pé inú ojú ló ń yọ yín lẹ́nu, tàbí àìsàn míì nínú ara, ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti lè ṣe OEA. Ẹ wà nídìí kẹ́ stress ara yín. Anywhere tẹ́ bá ń gbé in the world, wọ́n máa dín ìjẹ̀lẹ̀ fún yín. Wọ́n á kàn lẹ̀kùn yín tó máa dín ìjẹ̀lẹ̀ fún yín. Lẹ̀kùn lẹ́yìn tó bá kà kókókó, wọ́n ti mú dẹ́nu ọ̀nà yín nìyẹn. Nítorí náà, ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó, a máa fún yín ní fóònù nọ́mbà yín tó ní lè ṣe. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó Bó ṣe jẹ́ nìyẹn o. Iléeṣẹ́ OEA, bá a ṣe ròyìn fún yín pé ó ṣe jẹ́, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́, kó sì nǹkan tó yí padà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn fóònù nọ́mbà tẹ́ gbọ́ yẹn, nọ́mbà iléeṣẹ́ wọn ni, ṣùgbọ́n nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí gangan òun ni mo fẹ́ fún yín, tí mo dẹ̀ fẹ́ ká ẹ nóòtì ẹ̀kẹ́ kọ sílẹ̀. Ìyẹn nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ tún nọ́mbà yìí gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà ètò iléeṣẹ́ nìyẹn. Tó ẹ já lọ kí gbogbo àwọn aráalé nígbà tá a ti yànnà náà ètò tí a gbé wá gangan. Ká lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sí orí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí. A kí Mr. Sanyaolu láti Èkó.
Àtẹ̀kọ́.
Àwọn la fẹ́ fún lóyè tí wọ́n béèrè oyè ń jò ní. A dẹ̀ sọ fún ẹ pé kán jẹ́ kí ó di Tuesday tó lọ ìbọ̀ tí a tún wọ́n á fẹ́ ká ṣe kinní kan kó lè bá a easy. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ dákun, ẹ jẹ́ ká jọ ronú sí oyè wo ní ká fún Mr. Sanyaolu. Wọ́n ló wu àwọn fẹ́ gba oyè tàwọn.
Olóògbé fún.
Ohun tí wọ́n wò ni pé àwọn náà ti darapọ̀, wọ́n náà sì fẹ́ lóyè, kán náà lè darapọ̀ máwọn olóyè. Mo wá fẹ́ ká tró ẹ̀ sí gbogbo ilé pé Mr. Sanyaolu, oyè wo lẹ fẹ́ ká fún wọn, so that ẹni pọ̀pọ̀lọpọ̀ àwọn oyè tá à ń fún àwọn èèyàn, àwọn èèyàn náà ló sábà yàn. Èèyàn ló ń fún yàn lóyè. Èèyàn ló ń yan oyè. Èèyàn ló ń yan oyè. Ẹ̀hẹ́n. So mo tú ẹ̀ sílé fún gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ìlà ò pé Mr. Sanyaolu, oyè wo ni ká fún wọn? Ṣùgbọ́n Mr. Sanyaolu, ẹ ní láti ṣọ́ra o. Ibi tẹ́ ẹ ti gbọ́dọ̀ ṣọ́ra ni wípé àwọn olóyè gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò máa regular lórí rédíò.
Tí wọ́n máa pè.
Ẹ̀hẹ́n, ẹ tí a fún lóyè tá a rí pé kò regular mọ́, ó ti níye ìgbà tá a máa fún tọ̀ǹdà tá a fi máa tún mú oyè yẹn tá a máa gbé lé orí ẹlòmíì tó bá ready láti máa regular lórí ètò. So a fẹ́ kí ẹrù dáadáa o, kò ṣe tí a wà fún yín ní oyè tán tẹ́wàá máa jẹ́ on and off, on and off. Ẹ gbọ́dọ̀ máa wà lórí ètò ní ìyá wa tó tiẹ̀ jáwọn àgbàlagbà gan-an.
Bẹ́ẹ̀ni, wọ́n wà.
Wọn kì í miss ètò. So mo ti fi sí ọ̀dọ̀ gbogbo ẹ̀yin ará ilé bí n bá ṣe ń kí yín lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká suggest oyè wo lè rò pé ká fún Mr.
Mr. Sanyaolu.
Mr. Sanyaolu, oyè wo lè fẹ́ ká fún wọn? Ok, ká lọ kí gbogbo àwọn tó yẹ pé wọ́n ti wà lórí làbá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ já lọ kí wọn.
A kí senior prophetess Mama J. A kí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí grandma àfin, a kí grandma àfin káàbọ̀ sórí ètò. A kí Mrs Abraham Ìlọ Sanuwa.
Akínyìn o.
Mrs Abraham Ìlọ, a kí pé káàbọ̀ sórí ètò.
Akínyìn.
A kí Mrs Ọlábímpé, a dẹ̀ kí Mrs Abibat, a kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland. Alájà Fatima Raji, a kí wọn. A dẹ̀ kí great grandma láti UK.
Láti UK.
A kí Mrs Florence Oyèbánjọ láti Èkó. Bákan náà la kí Ambassador Mọ́jì Òbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Màmá.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. A kí Mrs Monique Akínpẹ̀lú, ìyá tó bí àwọn ìbejì tó ṣọjọ́ bí lánàá. A kí Mrs Monique Akínpẹ̀lú. Bákan náà Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, àwọn náà ti wà lórí ìlà bá ṣe sọ̀rọ̀ ẹ̀. Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀ sórí ètò. A kí Mrs Fọláṣadé láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé. Olórí ayé kò tọ́, àwọn náà ti wà lórí ìlà. Mo ti throw question yẹn síta, gbogbo ẹ̀yin tẹ́ yára lé, ẹ jẹ́ ká sáré jọ lù pápápá kí n lè kéde ẹ̀ mọ́ bí mo ṣe ń ka orúkọ yìí, oyè tá a fẹ́ fún Mr. Sanyaolu, ká lè bá kéde ẹ̀ papọ̀ ńsìn. Bákan náà la kí Mrs Ọmọwá àti Alájà Dáúdù tí wọ́n jẹ́ ìyá àdínní wa ní àti Amẹ́ríkà.
Ìyá àdínní.
A kí ìyálóde Mrs Antonia, ìyálóde kí wọ́n rédíò láti UK.
Ìyálóde QH
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ Màmá.
Mrs Adéọlá Ẹ̀sán, àwọn náà ti wọlé. Bákan náà la kí Mrs Id Noble, iye oge QH Radio, Àti Mr Moses Diwa láti France.
Ẹ káàbọ̀, bàbá.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ẹ̀ ta tó ní mi tí ìdárúkọ ẹ tí ì bá tí ìdárúkọ, ẹ dákun, ẹ jẹ́ kí n akí ẹlẹ́gbọ̀n àgbà Mr Ayékòótọ́.
Akí ẹlẹ́gbọ́n
akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mr Ṣẹ́gun láti Canada, ẹ káàbọ̀. Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba olójó òbí tí wọ́n pata sí everybody lẹ́nu lánàá, ẹ kú ọjọ́ bí àná o. Bákan náà la kí Mr Alaka, Mrs Alaka láti Èkó. Yes, Mrs ni wọ́n, Mrs Alaka láti Èkó, a kí wọn pé wọ́n káàbọ̀. Ọmọ jagun láti Libya, àwọn náà ti wọlé.
Ẹ káàbọ̀.
Akí adèkí Grandma Ọláníyàn láti Amẹ́ríkà, bẹ́ẹ̀ làwọn náà ti ń kàn sí wa. Tatu ni o. Mr Kọ́ládé, good evening, Mr Kọ́ládé, Mr Kọ́ládé Stephen, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí wọn.
Tó ká wá padà sọ́dọ̀ Lólí Mama, ọ̀dọ̀ ya ẹgbẹ́ wa.
Ìyọ̀dọ̀ yẹ ẹgbẹ́.
Ọ̀dọ̀ abiyamọ tòótọ́.
Bẹ́ẹ̀ni. Akí
Ya ẹgbẹ́ QH Radio, Pretty Lolly Mama, akí wọn.
Akí wọn o.
Bí àṣà grandma àfin wọn ní ìyá rere ní ká bá wọn máa fi kí wọn. Ginger Lolly Mama lọ́túnba fún wọn, Queen Lolly Mama láyé kò tó fún wọn.
Pretty Lolly Mama ní.
Ọ̀túnba ẹ mo ti sọ yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé ìyá Èkìtì, Big Lolly Mama, wọ́n ní Big Lolly Mama kọ́ o, Lolly Mama.
Lolly Mama ni.
So ló kọ gbogbo àwọn tó ti fún Lolly Mama ní oríṣiríṣi orúkọ, a kí wọn pé wọ́n káàbọ̀ pẹ̀lú ìyá olóyè rẹpẹtẹ tá fún wọn. A kí Lolly Mama pé wọ́n káàbọ̀ sí orí ètò fún ti dédé àsìkò yìí.
Ẹ káàbọ̀ wọn.
Tó lẹ́yìn ìgbà tí a ti kí gbogbo àwọn tó yẹ ká kí, DJ Babji, ká tẹ̀wájú lórí ètò òun ló ṣẹ́kù.
Bàbá. Ká tẹ̀wájú, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tí a sọ pé a gbé wá, ẹ jẹ́ àjọ fòye gbé, ká fòye digest ẹ̀.
Oh, Alhaji, ṣe ti fún mi láyè láti sọ̀rọ̀?
Ó yá.
Ọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé a máa gbà bí ẹni gbàgbà.
Àǹtí Fadékẹ́mi láti UK.
Láti UK.
Àná ti wọlé. Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀.
Àwọn náà máa kópa lórí ètò lẹ́nu, àwọn náà máa participate lórí ètò lẹ́nu ẹ tí kò wọn bá tètè wọlé.
Bẹ́ẹ̀
Tó ọ̀rọ̀ Wùmí yẹn, mo rò pé ó yé yín.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Níbi tó ti ń ro ẹjọ́, tó ti ń fìkanra sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara ìtara ìtara, ibẹ̀ ló ti padà sọ jáde pé
Fún òyìnbó pé rẹ̀ ló lè lóòótọ́.
Ó ní tó yà lẹ́nu ni pé gbogbo àwọn Yomi Fábíyì àtàwọn bloggers míì, ó ní ṣe náà sọ pé bàbá Liam ló pa Mohbad.
Èyí tí mo Èyí tèmi rí, ojú tí mo dẹ̀ tún fi rí pẹ̀lú voice yẹn tí mo rí tó ṣẹ̀ yá àwọn èèyàn tó ṣẹ̀ṣẹ̀ jáde táwọn èèyàn tá a ṣẹ̀ rí. Èyí tèmi gbọ́, ó jọ bí interview tó ti lọ́ngbà yẹn, ṣe mọ̀ pé a farabalẹ̀ break it down bọ̀ mi wàá mọ̀ torí oríṣiríṣi ló pọ̀ ńbẹ̀.
Ṣé voice Èyí tí àwọn èèyàn sọ ń sìn.
tèmi gbọ́
Ní táwọn èèyàn sọ ń sìn Kò nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó ti sọ pé ǹjẹ́ ẹ mọ̀ pé táwọn èèyàn sọ ni pé Daddy Liam ló pa Mohbad.
Liam ló pa
Ta ni Daddy Liam?
Bẹ́ẹ̀ ni. Èyí tí mo bẹ́mi náà gbọ́, bẹ́mi náà ṣe gbọ́ nìyẹn pé
Daddy Liam
Daddy Liam ló pa
ni wọ́n ló pa Mohbad. Ta tó ni Daddy Liam?
Ó wá ń yà èmi náà lẹ́nu gbà tí mo gbọ́ wípé ṣé Daddy Liam kan tún wà ní.
Ṣé ẹ̀dẹ̀ pàwọn èèyàn ń pariwo pé Daddy Liam wà?
Ṣé rí ọ̀rọ̀ Ṣé rí ọ̀rọ̀ Wùnmí, tẹ bá ṣàkíyèsí mi láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ justice for Mohbad, èmi sọ fún yín, mo ní mi ò ní interest nínú ọ̀rọ̀ Wùnmí, àmọ́ n tó máa wá jẹ́ kí n máa ní interest nínú ọ̀rọ̀ Wùnmí ni wípé tí ó bá ready àti èmi ò ní pé òun ló ṣe é.
Òun bẹ́ẹ̀ ṣe ká mọ̀ pé Daddy Liam ò sí. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ tẹ́lẹ̀.
Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ.
Ṣùgbọ́n ó lẹ́jọ́ jẹ́.
pé bóyá But ó lẹ́jọ́ jẹ́ gẹ́gẹ́ bí ìyàwó olóògbé tẹ́jọ́ wàánu lé. Ó jáde, ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ tí ọlọ́gbọ́n èèyàn, onílàákàyè èèyàn, ẹni tó jẹ́ wípé kò kí ń ṣamukú mẹ́kọ̀ọ́ èèyàn, ẹni tó ti dórí ilẹ̀ alàyè yìí ti pẹ́ díẹ̀, tóun náà ti mọ ọ̀tún yàtọ̀ sósì, tí kì í ṣe pé ọpọlọ ẹ̀ ní ó ní fault, tí kìí ṣe pé ọpọlọ ẹ̀ dọ́bà, tí kìí ṣe pé bóyá ó ní kọ́lọ́fín nínú tàbó ní àárẹ̀ lára, tí ó bá gbọ́n tó sọ, Wùnmí, wọ́n á mọ̀ wípé there is more to what you are saying. Nǹkan ń bẹ lẹ́yìn ẹ̀fà, nítorí ẹ̀ ń bẹ lẹ́yìn ẹ̀fà wọ́n ló ju èje lọ.
Ó ju 7 lọ.
Bó ṣe sọ̀rọ̀, bó ṣe put ẹ̀, tabaníkà break it down, there is more to what you are saying.
Bàbá Liam ló pa Mohbad báwo?
Alhaji, ìdí tẹ̀mí ò ṣe kí n show interest ni wípé ó máa ń dàbí ìgbà tó yẹ pé sẹ́mọ̀ àwọn èèyàn máa ń rò bóyá èèyàn ń fúngun mọ́ Wùnmí.
Ẹnì kan ò lè fúngun mẹ́nìkan.
Ń pé bó àbí wọ́n fẹ́ di ẹrù tí ò ń ṣe tiẹ̀ lé lórí.
Ẹrù tó nǹkan ń dì fún rẹ̀ gan tóbi.
Thank you. Alhaji.
Ẹrù tó nǹkan ń gbélé rẹ̀ lórí òyìnbó.
Ó máa ń dàbí ìgbà tó yẹ pé àṣé Wùnmí nìkan ni wọ́n wá lè máa sọ̀rọ̀ sí, kó máa tàbùkù sí wọ́n ẹ ṣáà láìkí ọmọ yẹn.
Ẹ àwọn yẹn nìkan ń gbé pé Wùmí nìkan náà nìyàwó tó ní tó sì wà nulẹ̀ ńgbà yẹn, kápẹ́yàwó mẹ́rin ló ní sìn tán, mẹ́rẹ̀ẹ̀rin wà bẹ́ẹ̀ táìmù yẹn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà láwọn dákọ̀.
Alhaji. Ìdí tí mo déèmì fi máa.
Ọ̀dà sádùá nìkan, ìbádùá nìkan làbúrò rẹ̀ tó wà ń bẹ̀.
Thank you.
Tábúrò rẹ̀ mi bá tó wà ń bẹ̀ ní àbádá kó tọ̀ náà.
N tó wá ń bí èmi nínú náà ni pé the same ẹ̀yin yìí náà ni ẹ jẹ́ kádùrà sọ̀rọ̀, the same ẹ̀yin yìí náà ni ẹ jẹ́ kí Darosha grant interview one on one with anybody, ẹ jẹ́ káwọn ọlọ́pàá lè ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Tí wọ́n bá ti sọ pé àdúrà ṣe kinní kan, ẹ̀yin ilẹ̀ máa bọ́ síwájú, lẹ̀ máa bọ́ sẹ́yìn, lẹ̀ máa ṣe gbogbo ẹ̀. Òun ló wá ń bí èmi nínú wípé àà, ṣé tí a bá wá sọ pé Wùnmí, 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 ta tún wá wò pé à, ẹ má jẹ́ ká tún fojú Wùnmí nìkan wò, ẹ jẹ́ ká fi ojú báyìí wò, tá a tẹ̀sí tún block wa náà láwọn ọ̀nà tá a fi ń wò ó. Then ibo lẹ wá fẹ́ ká rò sí? Sẹ́ni tí ò sínú ilé ni ká máa bá yín rò sí ni? Ẹ̀yin náà lẹ́dẹ̀ ń sọ pé kọjọ kọ́ bá yín wá justice fún ẹni tó pa ọkọ yín, ọmọ yín, ẹni tó pa Mohbad. Báwo la ṣe wá fẹ́ wá justice láì ṣe pé a question àwọn tó ọ̀rọ̀ kan gbọ̀ngbọ̀n Tàdé ní ọ̀rọ̀ kan gbọ̀ngbọ̀n, Wùnmí, Àdúrà?
Àwọn méjèèjì yẹn especially.
Especially.
Because ọmọ ìyá àti ìyàwó.
Àtìyàwó.
Lẹ́yìn ìgbà yẹn kéèyàn tó ṣe àbọ̀ sórí àwọn òbí wọn.
Àwọn òbí wọn.
Torí àwọn èèyàn fẹ́ sọ ẹ wúrú ìyá Mohbad nígbà ní àdúrà fún rẹ̀ sọ pé ìyá àwọn wà nígbà tí ìyá gbókùdé.
Bẹ́ẹ̀ ni.
Inú narrative tí ìyá dẹ̀ ti sọ tẹ́lẹ̀, ìyá lòun ò sí ń bẹ̀.
Ìyá lóhùn ò sí ń bẹ́ẹ̀. Alájì, ó wá di pé ọ̀rọ̀ yìí, tẹ́lẹ̀ bá sọ eléyìí, àtakò nǹkan tẹ́lẹ̀ bá sọ ń bí báyìí.
Tẹ́lẹ̀ gan bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹlòmíì gan takò fúnra rẹ̀, ọ̀rọ̀ ta rẹ̀ gan tó ń takò fúnra rẹ̀.
Rẹ̀ ibi tí mò ń lọ gangan nìyẹn pé ókè nísìn Wùnmí ó jáde, ó sọ̀rọ̀, ó ṣèṣì ni o, ó ṣe kinní kan ni o, kò yé wa, but tí ò bá rí bẹ́ẹ̀, kò lè wà nínú ọ̀rọ̀ ẹ rárá wípé wọ́n rò bóyá daddy Liam ló pa Mohbad. Alájì, kí n bí kí n ọ̀rọ̀ yìí dàbí pé wọ́n sọ pé mo jọ daddy mi. Tí mi ò bá jọ daddy mi, ta mo fẹ́ jọ? Àbí kọ́ sọ pé
Irọ́, irọ́. Ntẹ ẹ mọ bó ṣe rí ni, ẹ mọ bó ṣe rí.
Mo.
Ẹ̀yin mọ daddy yín. Kẹ́nìkan wá dé pé wọ́n mọ̀ ní daddy tó bí Alhaji ní àbí DJ Babs.
Lọ́dí.
Ẹ̀kẹ́ ìgbà tí yẹn bí ìgbà tí yẹn forí kalẹ̀ tó wà náà ṣe sókè.
Tó wà náà tẹ̀ sókè.
Àdóríkòdì nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọmọ tó dẹ̀ ti mọ bàbẹ́ ẹ̀?
Tó ti mọ bàbá ẹ̀.
Wọ́n ní daddy Liam ló pa Mohbad. Ta tó ní daddy Liam? Ṣé Wùmí gan ti fẹnu ṣe DNA fúnra ẹ̀kọ́ yẹn?
Daddy Liam ló pa Mohbad.
Ìdí tí mo fi sọ pé wọ́n ní pé mo jọ daddy mi lè wípé ibi tẹ́mi mọ̀rọ̀ lọ láàrin yẹn ni pé ṣó ní bàbá mi nǹkan tó yẹ kí n tún jọ ni. So definitely, Wunmi, bàbá kan náà sì wà ń bì kan tó jẹ́ pé daddy Liam ni. Ṣẹ́rí Alhaji, èmi lèmi ò fẹ́ máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ DNA yìí, but irú eléyìí gan, ó máa tún interest èèyàn láti tún sọ̀rọ̀ lé lórí. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé Bẹ́ẹ̀ ni, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tí mo fi sọ pé mi ò ní interest lórí ọ̀rọ̀ DNA mọ́ ni wípé the only thing ta need náà ò ju wípé kó prove wa wrong.
Ọkàn àwọn èèyàn lọ síbẹ̀.
Ìgbà tí bàbá láwọn ready, Wùnmí lòun ò ready, Wùnmí lòun ready, bàbá láwọn ò ready.
Àárín yẹn náà dàrú.
Àárín yẹn náà dàrú.
Because ó ń fẹ̀sùn kan bàbá. Ṣé rí ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ṣé rí àwọn èèyàn kan wà, ìfẹ́ tí wọ́n ní sí bàbá kò jẹ́ ká lè bá bàbá sọ tọrọ. Kò sí bá a ṣe fẹ́ pèrè ajá tá à ní pèrè kòkó tá a fi sè é. Àwọn èèyàn kan wọ́n bá mi sọ̀rọ̀ kan pé kí n jọ tá a bá ti ń sọ̀rọ̀ ká má mọ mẹ́nu kan ọ̀rọ̀ bàbá. Kò sí bọ́rọ̀ ṣe ní kàn wọ́n. Ẹ rí pé ọ̀rọ̀ bàbá Mohbad kọ́ la gbé wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà táwọn sọ̀rọ̀ lọ tọ́rọ̀ kàn wọ́n, ó jẹyọ lásán ni.
Ó jẹyọ. Ó jẹyọ.
Àwọn ṣe blogger tó ń ba ó dàbí ìgbà táwọn ẹ̀kọ́ bá reach out sí mi, wọ́n á ní, "Aláàjì, gbogbo àgbáyé mọ̀ pé bàbá yìí ó ṣèyìn ní QH Radio." Wọ́n ní ṣùgbọ́n tí a bá ti ń sọ̀rọ̀ ká mọ́ mẹ́nu kan àbá tí wọ́n wà, ọ̀rọ̀ nǹkan ló fi jẹyọ.
Ló fi jẹyọ.
Tó bá pa bá tí wọ́n wà ní tá a bá jẹ́ blogger, èpè lójoojúmọ́, èébú. But bàbá Mohbad bó ṣe ṣe àwa ṣẹ́ra wa, àwa ti lóòótọ́ à ń ṣàgbàlagbà, but a ti ní ìrírí tó ti pọ̀, a ti dí pẹ̀lú oríṣiríṣi àwọn wèrè. Ẹ jẹ́ ń lo bẹ́ẹ̀ kó lè bá yé wọn. A ti dí pẹ̀lú oríṣiríṣi ọ̀dàlẹ̀. A ti dí pẹ̀lú oríṣiríṣi ìka èèyàn. So a ti mọ̀ pé tí àwa bá ń ṣe nǹkan lọ fẹ́ nìkan, àwa gan ti máa ń ronú pé ó lè fi ó lè dà wá.
Pé ẹni lè jalẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, ẹni lè já wálẹ̀ o.
Ṣé ẹni tí ò jẹ́ kọ́rọ̀ bàbá Mohbad ò lè dùn wá láéláé ni pé whatever tá a bá ti ń ṣe, àwa ti máa ń ṣe láti máa ń sọ pé Ọlọ́run ni àwọn fan nísìn. Ẹ wà àwọn fans wa, ìfẹ́ tí wọ́n ní sí àwa ó ní wọ́n fi support bàbá Mohbad. So àwa dẹ̀ ti gbẹnu àwọn fans wa sọ̀rọ̀ pé àwọn táwa ní èèyàn dáadáa ni wọ́n.
Èèyàn dáadáa ni wọ́n.
Wọ́n ti ṣe fọ́lọ́run. Gbogbo bàbá Mohbad kan ṣe jù bẹ́ẹ̀ lọ sí wa, àwọn ò rí kíní yẹn rò àti ẹ̀rí tó àti dípẹ̀lẹ́ tó jẹ́ wèrè ju bàbá Mohbad gan lọ.
Ṣẹ́tẹ̀ wá rí, ṣẹ́tẹ̀ wá rí, ṣẹ́tẹ̀ wá rí.
Tọ́lá àwọn èèyàn sọ fún mi pé wọ́n ní àwọn mọ̀ pé bàbá Mohbad ṣẹ̀ wá, ṣùgbọ́n àwọn ò tiẹ̀ wá rántí.
Ibi tí nǹkan ibi tí mò ń lọ gangan nìyẹn pé Alhaji, ẹ jẹ́ ká wà lámọ́lẹ̀ bàbá Mohbad
Àwọn ò rántí.
For record sake, bàbá Mohbad ò ṣẹ̀ wá. Ntọ́kọ̀ wà ń bẹ̀ ni wípé support ta bá ṣe gbára lé wọn tẹ́lẹ̀ yẹn, a lè gbára lé wọn mọ́ because a ti rí pé investigation táwa náà ṣe, a rí pé wọ́n need láti jẹ́ ká mọ àwọn nǹkan kan tí wọ́n ò dẹ̀ jẹ́ ká mọ̀.
Àmọ́ kò dùn wá o.
Kò dùn wá.
Mi ní parọ́ fún yín, ẹ wò ó.
So that is it.
Ẹ wò, ẹ tó jẹ́ ọ̀dàlẹ̀ ju bàbá Mohbad lọ.
Àti
Àti dí pẹ̀lú wọn, àti dí pẹ̀lú wé ẹ tó tiẹ̀ jẹ́ wéèrè tó lè bù yẹn jẹ́ ga, àti dí pẹ̀lú ẹ̀. So ọ̀rọ̀ bàbá Mohbad ò sí lọ́kàn wa rárá.
So bóyá
ṣùgbọ́n kò sí bí ẹ ṣe máa sọ̀rọ̀ lọ lórí justice tẹ́ẹ̀ni mẹ́nu kan.
lórí ọ̀rọ̀ justice tọ́rọ̀ bàbá Mohbad ò ní jáde.
Ṣùgbọ́n tá a bá wá sọ̀rọ̀ bàbá Mohbad, tá a bá ń bú wọn, ìyẹn ní kẹ́ ẹ hold. Bóyá kan tá a sọ pé bàbá Mohbad o, èèyàn burúkú ni, orí rẹ̀ ti dàrú, tá a bá ń sọ bẹ́ẹ̀.
A dẹ̀ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tá a bá kàn sọ ọ̀rọ̀, ok, ọ̀rọ̀ lásán níbi ọ̀rọ̀ wọn sìn.
La sọ débẹ̀.
A ní pé àdúrà ó níyà òun wà nínú ilé. Ṣe pé ọ̀rọ̀ ló débi ọ̀rọ̀? Èèyàn tó bá pọ́n létí tó fi ń gbọ́rọ̀ á mọ̀ pé ọ̀rọ̀ lásán là ń sọ. Ṣùgbọ́n gbà tí bàbá sọ, àwọn làwọn àti ìyá Mohbad àwọn jọ pé ìyá Mohbad ló pé àwọn dẹ̀ jọ lọ síbẹ̀ ni. Àbúrò ìyá Mohbad náà dẹ̀ clear ẹ̀ wípé àǹtí òun ló ń fọṣọ ẹ̀jẹ̀.
Ló ń fọṣọ.
Ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé ò lè máa fọṣọ ẹ̀jẹ̀. Ẹ ti gẹ́tọ̀ ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, Wùmí tó bá ń sọ̀rọ̀ kò lè má ju bọ́ǹbù kan.
Kò lè má ju bọ́ǹbù kankan. Ibi tí problem wà
Àwa máa ṣùtà ara ẹ̀ lẹ́sẹ̀.
Ibi tó máa tí wá tó máa tí wá ń dùnyàn náà ni wípé tó bá ju bọ́ǹbù kan, gẹ́gẹ́ bí àwa táwọn ń jà fún justice for Mohbad, tó bá ju bọ́ǹbù kan, lára bọ́ǹbù tó ju yẹn, ó máa ta bá bàbá. Tó bá ta bá bàbá, ta bá ní bàbá ẹgbọ́n, ṣé òótọ́ ni?
Later, most of àwọn kìnìyàn máa ń jò tó gbà mí.
Ó máa ń jò tó.
Ibẹ̀ yẹn ló gbọ́ tí wọ́n ti máa ń kákò pé no, kí ló ṣẹlẹ̀ gangan?
La ṣe ń rò pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ẹbí yẹn, pẹ̀lú àwọn ẹbí, nǹkan kan ń ṣẹlẹ̀ tí ò yé. Ṣé ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ bàbá Mohbad, àwa náà ti nífẹ̀ẹ́ wọn rí, àdẹ̀hẹ́ tí wọ́n ń sìn.
Àdẹ̀yẹ tí wọ́n sìn.
Ṣé ìyàtọ̀ wà láàrin pé ẹni téèyàn jọ́ rẹ̀ kò rí kó sọ pẹ̀lú ẹ̀ àtẹni tó jẹ́ pé èèyàn kì í sọ̀rẹ́ mọ́, ṣùgbọ́n èèyàn kì í ṣọ̀tá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹtíkẹ́ẹ̀tì sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó jẹ́ pé ẹ̀ kì í sọ̀rẹ́, ẹ̀ẹ́dẹ̀ kì í ṣọ̀tá. Ṣe pé neutral nìyẹn?
Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni.
Àtẹni tó jẹ́ pé close friend ní.
Bẹ́ẹ̀ni.
Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, DJ Babji, lọ́jọ́ tí Wùmí kọ́kọ́ sọ̀rọ̀ kan, ayé bọ̀bọ̀ ṣépè fún bíbá yìí.
Bàbá mo wà pẹ̀lú yìí.
Ǹjẹ́ ẹ̀mọ́jọ́ tí Wùmí kọ́kọ́ sọ̀rọ̀ kan, Wùmí ní nǹkan kan bẹ tí bàbá ṣe tó burú. Ó ní jẹ́ ẹ̀mọ̀pọ̀jọ́ tí Mohbad kú ni bàbá ti ń béèrè property Mohbad. Nígbà tí Wùmí sọ̀rọ̀ yẹn gbà yẹn, èmi gangan rò lọ́kàn mi pé irọ́ ló ń pamọ́ wọn.
Nígbà yẹn,
Irọ́ ni bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ 95% àwọn èèyàn nígbà yẹn, irọ́ ni everybody kà kún.
irọ́ ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀ǹtìgbà tí bàbá sọ fúnra ra wọn pé lóòótọ́ làwọn béèrè property ní ọjọ́ tó kú, ah wẹ́, àwọn tó dẹ̀ lè blame wọn lórí platform yà, bàbá kò yẹ kẹ́ n tó mú ìtẹ̀ fi lè rántí ya fọ́tò aṣọ ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò yẹ kí brain yìí lè rántí láti béèrè ìwé, àwọn ìwé ilé.
Bẹ́ẹ̀ni.
Ìtẹ̀ fi lè rántí ìwé ilé, ó yẹ kẹ́ lè rántí ya fọ́tò aṣọ ẹ̀jẹ̀.
Aṣọ ẹ̀jẹ̀.
Ṣé mọ̀ inú mọ̀pọ̀lọpọ̀ rò pé àbí bàbá àtìyá mọ̀, àbí bàbá mọ̀mọ́ ya fọ́tò aṣọ ẹ̀jẹ̀ ni, because bàbá láwọn aṣọ ẹ̀jẹ̀ ìyá rẹ̀ ti fọ̀.
Bẹ́ẹ̀ni.
So ẹja kò lórí tiwọn yẹn, but a fẹ́ káwọn èèyàn mọ̀ pé ọ̀rọ̀ ló ń kàn ṣé rí ẹni tó bá jálábò, ẹni tó jálábòsí láyé àtọ̀run, ilẹ̀ tó bá pè wá tó ní ẹ mọ̀ bú bàbá Mohbad mọ́, á bẹ̀ ṣé ẹ gbọ́ tá a bú wọn ni.
Lẹ́bẹ̀ẹ́ ni. Bẹ́ẹ̀ ni, mo kọ́kọ́ ọ̀rọ̀ ló kàn o.
Ṣé tí yóò bá jẹ́ pé bá jálábòsí, kò ní pè wá pé ẹ mọ̀ bú bàbá Mohbad mọ́, ṣé a bú wọn tẹ́lẹ̀ ni?
Àkókò bú wọn.
Ṣé bọ́rọ̀ ló kọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ó kì í nìsín, ẹ wo bí ọ̀rọ̀ tẹ̀ ń sọ̀rọ̀ pé tí Wùmí bá sọ̀rọ̀, ó máa ń fi ta bá bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
And ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá dẹ̀ ta bá wọn yẹn, ó máa ń sábà padà rí bẹ́ẹ̀ náà lóòótọ́ nígbà míì.
Bẹ́ẹ̀ni.
Ẹgẹ́ ti sìn láwa rò pé ah, bàbá òde sọ lè fún wa.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́gbẹ́ tó máa ń jẹ́ kó dùn àwọn èèyàn nìyẹn pé ah, ṣé pé lóòótọ́ ni Wùmí sọ, bàbá òde sọ lè fún wa.
Ó tó àwọn èèyàn.
Ìgbà kan tí Wùmí ní property bàbá ń gbóhùn jà fún a ló ti ṣe èrè kọ́ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn tìgbà tó sọ pé ah, bàbá tó ṣe pé lọ́jọ́ tí ọmọ ẹ̀ kú gẹ́gẹ́ ó ń béèrè property, ah, irọ́ ló ń pa.
Irọ́ ló ń pa.
Ó kàn fẹ́ parọ́ mọ́ ni. Ọ̀n tìgbà tó náà tó wá sọ fúnra wọn pé bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, a dẹ̀ confirm ẹ̀.
Apá wa ń jábọ́. Ṣé mọ̀ ìkan náà nírú tàdúrà tá a sọ pé Yomi Fabiyi arrest bàbá lọ release.
Bàbá lọ release. Meanwhile, ọmọ àwọn ọmọ èèyàn kan dẹ̀ wà ń bẹ̀ for 4 months.
Ẹni tó bá lójú inú tán fi ń gbọ́rọ̀ àbí tí inú kò gbọ́dọ̀ máa sọ pé ẹ mẹ́nu kò mìíràn bàbá Mohbad, ẹ má sọ mọ́. Tó bá pẹ́ nífẹ̀ẹ́ justice, a máa sọ pé tó nífẹ̀ẹ́ bàbá ó yàtọ̀ sí tó nífẹ̀ẹ́ justice.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá nífẹ̀ẹ́ justice, èébú kọ́ ni ẹ máa bú bàbá Mohbad, but ẹ gbọ́dọ̀ máa sọ̀rọ̀ pé ẹ gbọ́dọ̀ wo àwọn angle kan. Bàbá ní àdúrà ti disown àwọn.
Bẹ́ẹ̀ni.
Wọn láwọn dẹ̀ ń wá kiri, kò bá wọn sọ̀rọ̀ látọjọ́ tí ẹgbẹ́ ẹ̀ ti kú.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ táwọn máa wá fojú kanra wọn lọ́jọ́ tí Yomi Fabiyi arrest ẹ̀, èyí tí wọ́n tún wá ríra wọn làwọn tó release ẹ̀.
Ṣe ti gbọ́?
Ṣé ẹ̀gbẹ́ tẹ́ bá ra àwọn tó ń ro ọ̀rọ̀ jinlẹ̀, ẹlòmíà máa rò pé ṣé bàbá yìí gan ò fẹ́ justice ni?
Bẹ́ẹ̀ni.
Because ọmọ tẹ́yìn ti ń wá lẹ́nìkan bá yín mú mọ́lẹ̀,
Bẹ́ẹ̀ni.
lẹ́yìn tó lọ tú sílẹ̀ padà.
So definitely, tó bá wá jẹ́ pé orí ara àta ló fọ́ sí, a máa kú síbẹ̀ ni.
Tiẹ̀ ta ebe ẹgbẹ́ Wùmí nìkan làwọn ń dìmú.
So that is it.
Wùmí náà dé lélẹ́yìí ọwọ́ ò mọ́.
Ibi tí problem ibi tí problem wá wà fún mi gangan nìyẹn. Ṣe rí èyí tí mo yẹn sọ pé kò wù mí kí n máa sọ̀rọ̀ wù mí gbà mí, because mo máa ń believe pé ẹni tí a believe pé a lè gbára lé, ta lè sinmi lé gan, àwọn point pé èèyàn kan báyìí ni Wùnmí lọ́n point. So ohun tó jẹ́ Kẹ́mi rí láti orí ọ̀rọ̀ Wùnmí ni pé until tí bàbá náà bá ready, pé tí bàbá náà bá ready àti fa àdúrà lẹ̀.
Wọn ò dẹ̀ lè ready láìláì.
Wọn ò dẹ̀ ready.
Ìgbà kan làwọn èèyàn máa ń sọ pé wọn ò lè ready, but wọn ò ready rárá o, wọn ò tiẹ̀ ready rárá.
But ọ̀rọ̀ Wùnmí sìn ọ̀rọ̀ Wùnmí sìn ló tún ṣùtà rẹ̀ lẹ́sẹ̀ yìí, ló tún takò rẹ̀ báyìí.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wà láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé sórí ìlà.
Ọ̀rọ̀ Wùnmí sìn òun ló takò ara ẹ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tá a wá gbé wá, ó lọ̀rọ̀ tí Wùmí sọ pé tí Wùmí lọ sọ pé wọ́n ní bàbá Liam ló pa Mohbad.
Ọ̀rọ̀ tó òun ni tó takò rẹ̀ ń sìn. Ló pa Mohbad Liam.
Tá a tún ní bàbá Liam? Ṣé bó sọ fún wa pé Mohbad ló ní ni? Ṣé àbúkú ibi tó yẹ bá ti ń sọ̀rọ̀ bó ṣe wà yẹn sì, á tún ti máa ronú kí ló fẹ́, á ti máa ronú pé kí ló fẹ́ fi defend ọ̀rọ̀ yẹn báyìí.
Aláàjì mo ṣí Ọlọ́run ṣe kó ó ti pé 20, ó yẹ kó ti fẹ́ pé 24 hours báyìí. Mo ní mo tún fún yín ní Ẹ mo tún tún sọ lẹ́nu báyìí sìn, mo sì tún fún yín lọ́sẹ̀ 2 sí ọ̀rọ̀ tá a tún ti gbọ́ rí a tún jáde. Statement tá a ti ẹ̀ ronú kàn, wọ́n á tún tu, wọ́n á tún fọ́ sí wẹ́wẹ́, torí bó ṣe bí ọ̀rọ̀ Mohbad bó ṣe ń pẹ́ sí ní àwọn ọ̀rọ̀ tá a expect ló ń jáde sí. Ní jíjáde tó dẹ̀ ń jáde yìí náà, ó dẹ̀ ń fi ojú ọ̀nà ó fi ń hàn wá, ó fi ojú ọ̀nà ó fi ń hàn wá. Ṣé ìjà tó ní ó ṣẹlẹ̀ nínú ilé àbí láti inú mọ́tò ṣó pertain mọ́mọ́ nípa ọ̀rọ̀ ọmọ tí ò mọ̀ nǹkan kan? Ẹ̀ṣẹ̀ kọ́ tó bá jẹ́ wípé Liam kọ́ ló bí Mohbad fún, kì í ṣe ẹ̀ṣẹ̀ látàyè yìí títí dé ọ̀run.
Ẹ wá mọ ibi tọ́rọ̀ yẹn ti wá rú mi lójú. Wùmí ní òun ready fún DNA.
That is it.
Bàbá ní ò ready.
Bàbá ni already.
Bàbá náà dẹ̀ sọ́njọ́ kan lóòótọ́ pé
Bẹ́ẹ̀ ni wọ́n sọ.
àwọn ni àwọn sọ pé àwọn
Àwọn tí ready.
Wùmí náà dẹ̀ tó sọ pé bàbá Liam ni wọ́n ló pa Mohbad.
Another one.
Ní a ṣe ń kópọ̀ pé àwọn pípù yìí, ìbẹ̀rù Ọlọ́run sí nínú gbogbo àtìyàwó àti bàbá àti ìyá Because ọ̀rọ̀ yẹn jọ bígbà tí wọ́n tẹ̀yàn.
Nínú gbogbo wọn, tàwa ló ń deceive. Tàwa ló ń sẹ́rí Alájì ẹni pé mi ò káràmásìkí ọ̀rọ̀ yìí mọ̀jú, torí àwọn tó lọ́rọ̀ gan-an kò jọ pé wọ́n ń dà wá.
Bẹ́ẹ̀ ni.
Kò jọ pé wọ́n ń dà wá ríboríbo.
Ọ̀tọ̀ ní kẹ́ ẹ sọ pé ìyàwó ẹnìkan la trust, ọmọ dáadáa lọmọ yẹn, òun máa ń sùn tọ̀rọ̀ ní tiẹ̀, tàbí ká rò pé bàbá ẹ̀ on point ni, tàbí ká ní ìyá ẹ̀, tàbí ká lábúrò ẹ̀, but gbogbo wọn, ọ̀rọ̀ wọn ó ń ṣáà máa ń lọ báyìí ni, ọ̀rọ̀ wọn ò straight.
Bẹ́ẹ̀ ni.
Kí Wùmí ẹ fẹ̀sùn kan bàbá kẹ̀dẹ̀ lọ kẹ̀dẹ̀ lọ kẹ̀dẹ̀ bàbá ẹ̀ lóòótọ́.
Alájì, ọ̀rọ̀ yìí orí
Ẹ̀yin ará ilé àti fẹ́ ṣíjú òpó lè láti bá wa dá sí.
bóyá bàbá Mohbad, bóyá Mohbad ló ní Liam.
Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò ó lọ̀rọ̀ tí Wùmí sọ níbi tó ti sọ pé bàbá àwọn èèyàn sọ pé bàbá Liam òun ló pa Mohbad. Òun nìkan tí à ń gbé yẹ̀wò.
Bóyá Liam, bóyá Mohbad ló ní Liam, bóyá òun kọ́ ẹ kí Wùnmí kò jọ. Èmi ń bẹ̀ ni, ìdí tẹ́mi fi ń bẹ̀ ni wípé ibi tí case yìí ń lọ, wọ́n fẹ́ kí case yìí kó fọ̀ sápá àbìkan ju bìkan lọ, but ẹni tó bá lójú inú, gẹ́gẹ́ bá Alhaji ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n mọ̀ wípé case yóò lè fọ̀ sápá àbìkan ju èèyàn kan lọ.
Fẹ́ni tó jẹ́ èèyàn dáadáa tó fẹ́ sòótọ́ ọ̀rọ̀, Ó ti wọnú ara wọn.
Ó ti wọnú ara wọn.
Ọ̀rọ̀ táyé kò tó máa sọ nìyẹn pé tẹ́ bá ń wo ìyá Mohbad, ìyá Mohbad máa ń sọ̀rọ̀ kan, á lóun ò gbowó lọ́wọ́ Wùmí, Wùmí ò fún un lówó, ó ti ṣe pé Wùmí ò fún un lówó kankan. Ayé kò tó dẹ̀ sọ pé bí géèmù yẹn ṣe ń lọ, ó jọ pé àdúrà nìkan nìyá yẹn ṣiṣẹ́ fún, kì í ṣe Wùmí. Tó bá jẹ́jẹ́ pé Wùmí ò lọ́wọ́ nínú ikú Mohbad lóòótọ́, tó yẹ pé Wùmí àtàdúrà gbogbo wọn jọ wà ń bẹ̀, tó bá lọ jẹ́ pé wà àdúrà ní mistake yẹn ti wáyé, ṣe pé Wùmí kò ní ní reason láti fún ìyá yẹn lówó, torí pé òun kọ́ ni kìíní yẹn ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀.
So òun lòun fi relax.
Òun relax pé ẹ kẹ̀ dárúkọ mi wò, tẹ bá dárúkọ mi kẹ̀kẹ́ ta mi láyà, kémi wá fọ́ gbogbo ẹ̀.
Kẹ́kọ̀ọ́ tami láyà. Kébì wá fọ gbogbo ẹ̀. So fífọ́ títa láyà yẹn ló wá ń ba everybody lẹ́rù, everybody.
Ọwọ́ akọ ẹ̀ tó fẹ́ ta láyà.
Ó fẹ́ kú, ó wà pẹ́ni tó fẹ́ ta láyà. Kàkà kó wá ta láyà ń sìn, ló wá di ọmọ yìí ọmọ àlè ni, ọmọ yìí ò sọmọ wa, DNA ẹ a máa lọ ṣe DNA. Òun náà ní tẹ́ bá tó bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ á ṣe.
Kápẹ́ yẹn lẹ tó fẹ́ lò.
Tó bá jẹ́ pé yẹn lẹ́tọ́ fẹ́ lò.
Ẹ tó yá ṣe.
Ẹ̀dùn tí a ṣe.
Ibi tí Wùmí tún ti ń gba champion lọ, lòun náà bá tún ṣùtà rẹ̀ lẹ́sẹ̀.
Ló tún ṣùtà rẹ̀ lẹ́sẹ̀ ń sìn.
Again, òun náà bá tún ní wọ́n ní bàbá Liam ló pa Mohbad, a bá tún padà pé ẹwà tó gbà wá tá a lájọ.
Liam. Fine. Fine. No problem.
Kí ló lè yàtọ̀ sọ ẹ̀?
Alhaji, ká wá sọ wípé ṣé mọ̀ pé òun ti òun ká sọ wípé òun ò jẹ̀bi pé bóyá kò sọ́wọ́ ẹ̀gan nínú ikú tó pa Mohbad, òun ń try láti cover up fún èèyàn kan ni. Mo kàn ń sọ ni o, example ni o, kì í mo kàn ń ṣe àfiwé ọ̀rọ̀ ni o, wípé kò lọ́wọ́ ń bẹ̀ bọ̀ òun fi ń
Bóyá náà rí tó ṣẹlẹ̀.
Orí tó ṣẹlẹ̀ bòmí.
Bòmí láṣìírí kí n bò ẹ́ láṣìírí.
Kí n bò ẹ́ láṣìírí. Gbogbo yín náà lẹ ti mọ ọ̀rọ̀ tó ń lọ láàrin èmi àti Mohbad fẹ̀kàn tẹ́lẹ̀. So eléyìí ò ju wípé ẹ jẹ́ ká ṣe báyìí, ọmọ yín náà ni fẹ̀kàn tẹ́lẹ̀, ọmọ yín, ọmọ àmì ọmọ yín náà ni, ọmọ yín gan bímọ síbì kan, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ kó dẹ̀ rí bẹ́ẹ̀. Ló wá di wípé mi ò ní gbà, màá gbà.
Ẹ mọ̀ pé yẹn náà kò ṣe é mú mọ́ra, Aláàjì. So nísìn òun relax, torí main looking at it, tá bá wo point yẹn dáadáa, Wunmi is very relaxed on this thing o.
Kò ń bẹ̀rù sẹ́.
Kò bẹ̀rù.
Ó ń wo nǹkan kan pé tẹ́ ẹ bá fa òun.
So definitely there is something tẹ́ bá fa nǹkan kan.
Now ẹ wàá rí pé lóòótọ́ tá a bá dẹ̀ ń wò, DNA nìkan náà fi ń takò ẹ̀.
That is it. DNA nìkan ni. Òun dẹ̀ dúró ní dúró wípé
Wọ́n arrest Àdúrà, bàbá ẹ̀ tú sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Síbẹ̀ ilé ìwọ ibẹ̀ yìí náà lẹ ti ń wọ́ ọmọ yìí ti pẹ́.
Ta ló mọ̀? Ok, ẹ jẹ́ kí n tún ṣe example kan. Example ni mò ń ṣe. Bóyá ẹni tó bá létí inú, bóyá.
Ẹ gbọ́ bóyá yẹn, bóyá abẹ́nikẹ́ ẹ gbọ́.
Bóyá Ẹ jọ, bóyá ibi tó ti ń jà tóun àti
Ṣe rí truly.
Wùnmí tó ti ní gbólóhùn aṣọ, ó possible kádùrà bọ́ sáàárín wọn.
Àní ṣe rí.
Separation lè wà, kó jẹ́ pé bóyá òun ló fi ara block tẹ́kùn múdi lọlẹ̀.
Truly. Yeah. Block tiẹ̀ dùn yín.
Èmi mo kàn ń sẹ́rí mo ń kọ́ bẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ṣe sọ yẹn truly, ṣe é pé mi ò sí mbẹ̀ lára ń tèmi náà gbọ́ tí wọ́n sọ ni pé Wùmí àti Mohbad ni wọ́n ń ja ìjà rẹpẹtẹ.
Ni wọ́n ń ja ìjà.
Wọ́n wá ń sọ pé àwa ò sí mbẹ̀, tí wọ́n sọ là ń sọ.
Là ń sọ.
Wọ́n wá ní ó dàbí kí Àdúrà fẹ́ fi ìbínú fa ẹ̀gbọ́n pé ọ̀gbẹ́ni kú bẹ́ẹ̀, wọ́n èbóbìnrin jà, wọ́n èbóbìnrin jà báyìí nà ó.
Ẹgbẹ́ wọn bẹ́ẹ̀ mi jà bẹ́ẹ̀
Bóyá ibi tó ti wá fà á ló ti jábọ́ lórí step.
Àfi kó jẹ́ pé
Ṣé ẹ rántí pé orí yẹn ló mú lọlẹ̀ tọ́rùn fi kán? Wọ́n ní wọn kan lọ́rùn sínú pósí o.
ntọ́tún da gbọ́ nìyẹn, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọn kan lọ́rùn sínú pósí, pé inú ìjà yẹn lọ́rùn yẹn kan sí. Ó wá kuta ló kan. Ìtọ́dẹ̀ sọ àwọn tí wọ́n sọ̀rọ̀ fún mi, èmi ò sí mbẹ̀, èmi ò mọ̀ bóyá bẹ́ẹ̀ ni, but ìtàwọn sọ ó fẹ́ máa dọ́gbọ́n jọ action tí à ń rí.
Bẹ́ẹ̀ ni. Táàrin sẹ́tìrì òun ni mo ṣe give example sí pé
Wọ́n ló dàbí pé àwọn tó wulẹ̀ ń jà gangan, Wùmí àti Mohbad náà ń ja ìjà tó lágbára. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé driver ti parí ọ̀rọ̀ pé inú mọ́tò ní Wùmí ti kó aṣọ tó ti fún lọ́rùn.
lòun bẹ́ẹ̀ ni.
Ó lóun dẹ̀ tó sọ fún pé inú ilé lòun lọ yìí, má lọ bá ọkọ ẹ̀ jà o. Ìyẹn driver sọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tó fẹ́ lọ́rùn mọ́ra lára sọ nínú mọ́tò tó bá wọnú ilé, wọ́n tún ní gbogbo wọn ti háì, àti ìyàwó àtọkọ wọn náà ti háì.
Àtìyàwó àtọkọ. Bẹ́ẹ̀ ni. So definitely ó lè jẹ́ gbà tí ariwo ti pọ̀jù báwọn ẹni ẹlẹ́yìn, bóyá irú àdúrà yẹn sìn àtàwọn àti kìíní, bóyá àdúrà fẹ́ sùn, sẹ́mo pé gbogbo wọn lọ́nà ti rẹ̀ àwọn nǹkan kan, ẹ̀gbọ́n ẹ̀ẹ́dẹ̀ farabalẹ̀ kẹ́sẹ̀ kìíní kan, bóyá bẹ́ẹ̀ ló ti kára bọ̀.
Ẹ̀ẹ́dẹ̀wọ́jọ́ tí wọ́n lọ sìnkú, gbogbo orí Wùmí ló wú o.
That is it.
Ẹ wà wá action yẹn, gbogbo orí Wùmí.
So these are the examples tèmi kàn lè lẹ́ pé ó possible.
Gbogbo ẹ máa gbọ́ sí ẹ máa gbọ́ àwọn tó sọ̀rọ̀ pé Mohbad àti Wùmí náà jọ ń jà, pé ọ̀nà náà tó lẹ́nu tó sọ fáwọn sọ pé Àdúrà fẹ́ fi ìbínú fa Mohbad kò já kúrò pé ọ̀gbẹ́ni wọn kì í bómi ìjà báyìí náà, ẹni tó dẹ̀ ti háì tẹ́ bá fà yóò fúyẹ́.
So òun ti rí nírí wípé Bẹ́ẹ̀.
Yóò fúyẹ́ ni ẹgbẹ́ yìí tẹ́ máa mú nǹkan lẹ́nu mọ́bí kí ní tí wọ́n sọ ṣe.
Alájí, nǹkan mélòó náà mọ́ mọ́.
Ìwọ̀n bá tẹ̀ mú kọ́nà fàlùbáríkà sí. Ibi tí mò ń lọ ni pé orí Wùmí wú nígbà tí wọ́n lọ sìnkú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa dé point wọn tó tán ní àwọn náà jọjà.
Bẹ́ẹ̀ ni.
Orí Wùmí a gbọ́ pé Wùmí ń sunkún forí fọ́lẹ̀ ńgbà Mohbad kú o, kò forí fọ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n nígbà tán orí wú. Ó wá ní bóyá àdúrà ló fẹ́ já owó Mohbad tó fi bínú. Ọ̀gbẹ́ni kú bẹ́ẹ̀, wọn kì í bá obìnrin jà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ní etí wọ́n sọ fáwọn pò ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tí òjì káyàwá lè gbára lé ọ̀rọ̀ yẹn ni pé àwa ò sí ń bẹ̀. Bọ̀ gbogbo àwọn action yẹn ń jọ bí wàá ti pé Wùmí rò pé ẹdún náà káàtì pé òun àti ẹ̀ làwọn jọ ń jà. Ṣé mi mo ti ní ṣe bá dúrà ni?
Aha, ibi tí mo mọ̀rọ̀ gangan lọ nìyẹn.
Ẹ wá máa ṣé mi mo ti ní ṣe bá dúrà ni?
Ṣé mi dà ní?
Àwọn àdìpọ̀ kì í ẹ dárúkọ mi wò.
Ẹ dárúkọ mi wò. Ó ti yé yín. Àárín yẹn ó possible kó jẹ́ nǹkan tó tún wá tún ṣẹlẹ̀ nìyẹn. Ṣẹ́rí kíní yìí, so many examples la lè fi wé because they refuse to tell us what happened inside the house, inside the home.
Ó lágbára o. Ẹ wò ó sí Ìyábọ̀ Òjó dẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí spokesperson tí wọ́n ti rojọ́ fún.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ má dára yín láàmú, inú ilé ni Mohbad kú sí.
Ilé ló kú sí.
Ìyábọ̀ Òjó dẹ̀ rí kò ń ṣe nítorí ẹ̀ dàrú débi pé ẹ wò kàn sí kò ń ṣe tó kàn lè rò lórí ara ẹ̀ pé jẹ́ kí n sọ bẹ́ẹ̀.
Láíláí láíláí. Bẹ́ẹ̀ni.
Etí wọ́n sọ fún àwọn tó wà nílé nínú ìtìmọ̀ pé ìyàwó Mohbad máa sọ ọ̀rọ̀ fún ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó gbọ́ ló gbé jáde.
Ìyábọ̀ Òjó wá gbé jáde tán làwọn tó wá change narrative pé hospital ló tún kú sí.
Ló tún kú sí.
Ó wá jẹ́ ìtìjú fún Ìyábọ̀ Òjó.
Sẹ́rí game yìí, torí sẹ́rí àwọn ó lè má tún yí àwọn kan mọ́. Narrative tó bá jáde là ń give àwọn nǹkan tá a múlẹ̀ yìí, example là ń múlẹ̀.
Ẹ wò mí ní parọ́ fún yín. Ṣe rí àwọn tí wọ́n bá láwọn ń fetí gbọ́ wípé ní QH wọ́n ń bú bàbá Mohbad, àwọn ẹni yẹn mọ̀dàrú ìkà ni wọ́n.
Alájì.
Ṣé ẹdún ṣé bá a ṣe sọ̀rọ̀ sí i, even yàtọ̀ fún bàbá Mohbad, Wùmí fúnra ẹ̀ gẹ́sà ń bú ni.
Ààbù náà.
Ṣé bí àlàyé ń ta gbọ́ là ń ṣe lálàyé.
Alájí gbóhùn tá a gbọ́ ó possible kó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀.
Ṣé téèyàn bá fẹ́ búyàn, èbú ò yàtọ̀? Ẹ wúrọ̀ ọ̀tún bá ń sìn, ọ̀tún bá ní àwọn ò fẹ́ ṣépè.
Bẹ́ẹ̀ ni. Àwọn ò fẹ́ ṣépè.
Ṣùgbọ́n wọ́n sì tún ṣépè. Nítorí àṣẹlẹ̀ pé lójú tí wọ́n àwọn ò rí bí èpè, but èpè lọ́jọ́ lójú gbogbo aráyé.
Bẹ́ẹ̀ ni. Yàhà.
Káwá máa sọ sí pé à kọ́mọ tẹnu wú èmi jáde pé DJ bàbá ẹ rí bàbá Mohbad, ẹ rí pé kò ní dáa fún. Ṣé ẹgbẹ́ tẹ́ fi lè ní pé ẹ má bu bàbá Mohbad mọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
À ń sọ àlàyé tọ̀dọ̀ Wùmí, amúwọ́ ọ̀dọ́ tàdúrà, amúwọ́ tìyá Mohbad, kó wá dórí bàbá Mohbad kẹ́ wá ní ká ṣe pí ká gbọ́dọ̀ sọ̀rọ̀ sódì ni wá ni.
Àlàyé bẹ́ẹ̀ ni. Àti Mohbad. So ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Àlàyé ọ̀rọ̀ tá a gbọ́ òun ló ń ká ẹ̀yin gán lè máa ṣerú ẹ̀ lọ́dọ̀ yín ibi tẹ́ ti ń gbọ́ wa.
Àlàyé ọ̀rọ̀ ni. Ó simple. Kí ni reason tí wọ́n ṣàṣe ń cover àdúrà?
Because àdúrà, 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 àdúrà ni wọ́n cover.
Kí ni reason tí Wùmí wà so relaxed?
Wùmí òun relax, ó ń lọ party.
Ó relax. Ó ń ṣe tó wù ú.
Ó ń ta wig ẹ̀ lọ. Àdúrà ò ní sí ọwọ́ títí dì sìn, òun jókòó sápamọ́ tiẹ̀ ni.
Kò sápamọ́.
Gbogbo wa ní
Iṣẹ́ ò tí ì yọ ní àlàyé, iṣẹ́ ò tí ì yọ ní. Ọlọ́run adé jẹ́ kí iṣẹ́ yọ.
Ibi tí mò ń lọ ń bẹ̀ yẹn ni pé ìfọ̀kànbalẹ̀ ń ṣòro lójú Wùmí. Tí Wùmí bá fẹ́ rojọ́ báyìí, yóò máa rojọ́ ẹ̀ tí ẹ̀ nífẹ̀ẹ́ gbọ́ kan tó ń wù, yóò mọ ohun rẹ̀ gé òtí ẹ̀ clear.
Òun believe wípé
Òun ṣàwò pé òun kọ́ ló kúkú pa lóòótọ́, àwọn àlejò ọmọ ẹja. Àní Wùmí, èní parọ́ fún irọ́ ń bẹ́lẹ̀ kẹ́ Wùmí o.
Ẹ tún mú scenario.
DJ Babjé, irọ́ ń bẹ́lẹ̀ kẹ́ Wùmí o.
Èmi ò mọ̀, mi ì tí ì rí.
Irọ́ kan tẹ́mi rí ń bẹ̀ ni pé driver sọ pé ó fún aṣọ lọ́rùn mọ́ Mohbad lọ́rùn pa.
Kò tọ́rí.
Ẹgẹ́ tì sí ìyẹn dùn yìí, kò káàtì pé kò sọ lásán ni ìyẹn dùn yìí. Nígbà Wùmí ọ̀sọ̀ ẹ̀ ní kí Wùmí sọ.
Kí ló sọ?
Wùmí ó lóun àti Mohbad ó làwọn ọ̀jà yìí láyé.
Ah, best friend ni wọ́n.
Ó làwọn ọ̀jà, ó ní kódà àwọn ó ní pẹ́ báyìí àwọn òṣèré.
Ẹ ṣe rí.
Ṣùgbọ́n kókó tó wà ń bẹ̀ ni pé ètò ń dun àwọn èèyàn jù bẹ́ẹ̀ kò kọjá pé bàbá Mohbad, ìyá Mohbad, ẹ rántí pé lẹ́yìn ikú àjíǹde kan tó wà.
Bẹ́ẹ̀ ni. Àjíǹde, bẹ́ẹ̀ ni.
Kẹ́ẹ̀dẹ̀ rántí pé ọmọ tá à ń sọ yìí kò ń sọ ọmọ ẹnì kankan, ẹ̀yin lẹ́ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan kan yé eyín tí ò yá àwọn èèyàn.
Tí yóò yá àwọn èèyàn.
Ẹ̀ẹ́dẹ̀ sọ.
Ẹ jẹ́ kí n mú point yìí wá. Wọ́n mú scenario pé àwọn mẹ́ta kan wọlé, wọ́n jáde. As example, nǹkan tó lè ṣẹlẹ̀ lórí ẹ̀ pé kí ló lè méyàn mẹ́ta wọlé kó jáde, kó tún kó jáde.
Wọ́n jáde kó tó padà wọlé.
Kó padà wọlé.
Láàrin òru, láago 3, èèyàn mẹ́ta láago 3.
Don't leave me. Alhaji, don't leave me. No.
Èèyàn mẹ́ta Láago 3.
Láago 3. Ó ń yé mi bọ̀.
Now, inú ọ̀rọ̀ Wùmí láti wá gbọ́ pé rider ló ṣe kẹta, tá a tún ní rider.
Tààtù ní rider.
Àtúgbọ́ yẹn rí.
Alhaji.
Ẹ wojọ́ tí àdúrà fẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ kíní conference Yomi Fabiyi.
Ẹ wo bí
Ìyá àbájẹ́ wá ìpè dákun mọ́ sọ̀rọ̀ sọ.
That is it.
Wọ́n fẹ́ lè dọ́ọ̀bù lẹ́nu.
That is it.
Kí ló dé?
Ẹ wá wò ó sìn, kí ló lè fa ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ wípé wọ́n sọ wípé daddy Liam wọ́n sọ pé bàbá ẹ, òun náà ni mo sọ tí Wùmí tó jáde yìí sí tá à ń lọ́wọ́ yìí Tó jẹ́ current báyìí sí, kí ló lè fà á kí irú ọ̀rọ̀ yẹn slide jáde lẹ́nu ẹ̀ pé wọ́n sọ wípé daddy Liam
Ìyẹn ti Wùmí. Tó jẹ́ current. Daddy Liam ló pa Mohbad?
Alhaji.
Òun náà tó follow hand pé tátún daddy Liam.
Ok, fine. Kí ni nǹkan tó lè jẹ́ kí irú scenario yẹn kó ṣẹlẹ̀?
Kò yéèyàn.
Kò yéèyàn, but example táwa give ni pé ó lè possible 50-50 la fi wò ó. Lè possible in the sense that tá bá wo ọmọ gẹ́ẹ̀ yìí dáadáa, tá bá wo Wùmí dáadáa, Wùmí wà so relaxed. Kí ló lè fa ìfọkànbalẹ̀ yẹn? Ìjà ṣẹlẹ̀ láàrin àwọn méjì, ta ló wà ń bẹ̀? Àdúrà. Àdúrà ló wà ń bẹ̀. Ok, téèyàn méjì bá ń jà, tẹ́nì kẹta, kí ló lè ṣẹlẹ̀? Ẹnì kẹta lè kó sí wọn láàrin, kó jẹ́ ẹnì kẹta yẹn ló fa èèyàn kan kú òǹbẹ̀, èèyàn tá a sọ pé ó kú, No, mo ń ṣe àlàyé ni.
Èyí ti ẹ̀dùn yín. Àárọ̀ yìí tiẹ̀ yé mi.
Mo ń ṣe àlàyé.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé ẹnì kẹta míì máa ń parí ìjà tí ipò ní máa ń sorí ibú tí wọ́n fọ́gi mọ́ lórí.
Òun náà mò ń sọ.
Ẹ ti kẹ́ sọ̀rọ̀ mi.
Òun náà mò ń sọ, orí ibú yẹn wá ní orí ibú yẹn ní orí ibú yẹn lèmi ò fẹ́ dárúkọ.
Àdé ẹ tẹ́ ẹ bá sorí ibú, ẹ lè sorí ibú ni èwo làbúrò bá sorí ibú pè.
Orí ibú yẹn wá ní Kò jẹ́ pé ó wà lórí àdúrà yẹn ń sì pé ó ṣe mistakenly.
Àní tí mò ń sọ. Ẹ máa gbọ́, ṣé ẹ ti rẹ́ni tó lọ parí ìjà rí? Àní ṣé ẹ ti rẹ́ni tó pé òun lẹ́nì kẹta tó kó sí wọn láàrin, tó jẹ́ pé òun gangan náà fọ́gò mọ́ lórí?
Ìgò tiẹ̀.
Àti ráwọn yẹn rẹpẹtẹ tó jẹ́ pé ẹnì kẹta tó kó sí wọn láàrin gangan, òun náà lágò mọ́ lórí.
Bí dáadáa.
Níbòmíì ó ń ṣẹlẹ̀ débi pé tí Mohbad fi kú yẹn, ẹni tó parí ìjà ló máa ń kú gbà.
Ló kú gbà míì.
Ó wá lè jẹ́ pé àwọn ilé bó ṣe rí, ibi tó ti ń dá sí.
ibi Tó ti ń dá sí ló ti bóyá ó fẹ̀gbẹ́ tì ní o, bóyá ó fọwọ́ fà á sẹ́yìn ní o.
Ẹ dẹ̀ mọ́ gbàgbé pé kinní kan tó ṣẹlẹ̀ tí wọ́n rú àgọ́.
So these are the scenarios we are explaining.
Wò wèrè làwọn kinní ẹ̀jà yìí mi ní parọ́ fún yín. Mo tún rántí kinní kan, wọ́n ní lálẹ́ ọjọ́ yẹn, ẹ gbọ́rọ̀ yìí, wọ́n ní gbogbo ẹni tó bá ti fẹ́ gba Wùmí lọ́wọ́ Mohbad, wọ́n ní Mohbad ń bájà bro.
That is it.
Ṣé ẹ mọ̀ bóyá àtàdúrà fèsì ara wọn? Torí tí wọ́n ló ṣùọ̀, wọ́n ní lálẹ́ ọjọ́ yẹn, wọ́n ní Wùmí àti Mohbad àwọn ń ja ìjà tó lágbára. Wọ́n ní gbogbo ẹni tó bá ti wá ń try láti gba Wùmí, torí wọ́n ló ti fún èèyàn méjì gan blow, wọ́n dákọ̀ àdúrà. Wọ́n lẹ́ni tó bá ti wá fẹ́ gba Wùmí lọ́wọ́ ẹ̀, Mohbad máa kọjú sónítọ̀hún, á máa bá ja blow. Ta ló mọ̀ bóyá ó kọjú blow sádùúrà? Àmọ́ kíní ìyẹn làwọn àmọ́ kókó tó ṣẹlẹ̀.
Kí ni simple. So òun ló jẹ́ kí gẹ́ẹ̀ yìí feel relaxing pé ok, gbàmí gbé òjò kémi gbẹ́ nígbẹ́ ẹrùn lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí.
Iye bàbá yẹn ní parọ́ fún yín, ẹ jẹ́ á lọ bá àwọn aráalé.
Ẹ jẹ́ àlọ́ bá wọn.
Ẹ jẹ́ àpàdé ẹ̀yin aráalé àti sójú òpó lẹ̀, ọ̀rọ̀ yẹn dìpù.
A ti ṣe sẹ́rí, a ti ṣe so many examples.
Àwọn tó lè sọ̀rọ̀ sọ, àwọn tó lè sọ̀rọ̀ wọn sọ, wọn sọ.
Àwọn tó yẹ kó ṣiṣẹ́ gan wọn ò ṣe.
Wọn sọ, wọn sọ. Kí ni ẹ ń jọ bí ìgbà tọwọ́ ìjọba ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ̀ kò sí ní tó wà ń bẹ̀ gangan ni pé Wùmí jókòó wípé ẹ dákọ̀ mi kí mi sọ ohun tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Tí Wùmí bá ready àti sọ̀rọ̀ lénìí, ó lè jẹ́ pé ọ̀tọ̀ lẹ́ni tó máa mú.
Ká ní pé mi ni Wùnmí ni, èmi á máa gbé wọn lẹ́mìí gbóná. Mo kàn lè gbé sórí post pé "I'm ready to talk." Alájì, call a máa tẹ̀lé call ni. Èmi máa gbé wọn lẹ́mìí gbóná ni. Màmá fún wọn ní bàbá countdown táyà wọn máa fi máa já, because this thing, because ìgbà tí mo tẹ́mi àtẹ̀yàn kan ṣàlàyé ọ̀rọ̀ yẹn, lóòótọ́ wọn ní bàbá ẹ̀, bóyá bàbá ò fẹ́ lose ọmọ mi, kò sẹ́ni tó gbàdúrà rú ẹ̀ fún bàbá mọ́. Bàbá ò dẹ̀ ní fojú sunkún ọmọ mọ́. But níbi tó dé yìí, ẹ̀yin náà lẹ ti ṣèlérí, lẹ ti ṣe gbogbo ẹ̀ wípé ẹni tó bá ní ọwọ́ nínú kínní, bó jẹ́ nǹkan tẹ máa ṣe gbẹ̀yìn náà nìyẹn, ẹ máa make sure pé ẹ rí to the last. But ẹ bá ti wá mọ̀ wípé ok, ibi tó dé yìí, níbi tó dé yìí, ẹ ready àti wá any justice mọ́, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ káwa náà lè relax.
A ti ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin ará lé láti jẹ́ pé kẹ́ ẹ jẹ́ ká sáré jọ sọ̀rọ̀ nípa ẹ̀, ibi tọ́rọ̀ dé dúró tó.
Káwa náà lè relax lórí ẹ̀.
Àfi ká fàlẹ́ àwọn ará lé lọ́wọ́ because ọ̀rọ̀ yẹn ó ṣe díẹ̀.
Torí ọ̀rọ̀ yìí, tá bá wò dáadáa, Aláàjì, Ojoojúmọ́ adẹ̀mbá yín lé àwọn scenario tó possible, possibility pé bóyá n tó ṣẹlẹ̀, bóyá n tó ṣẹlẹ̀ lélẹ̀.
Ọ̀rọ̀ yìí ojoojúmọ́ ló fi ń tuntun sí.
Ṣẹ́rí kínní yìí, ká ní pé wọ́n sọ from the beginning, irú scenario tá a ra lay down yìí sìn, Aláàjì, ó simple, ìjìyà ò lè pọ̀ pátápátá. Ìwọ̀n lóṣù 3 pé bóyá nítorí ọjọ́ mi kò take caution, bóyá ó wá pọ̀ ju oṣù 6, wọn ò lè mú fún murder. Ó ń decide láti save èèyàn ni.
Ṣùgbọ́n tó ṣe wọ́n ò ju pé wọ́n ti fi rọ́ bẹ̀rẹ̀.
Wọ́n ti fi rọ́
Ṣẹ̀dá ọ̀pẹ ní tìǹtì bá ti fi rọ́ bẹ̀rẹ̀, ẹni láti máa parọ́ lọ.
Ọ̀yàn láti parọ́ lọ. Irọ́ yẹn wá ní kò wá ní bòyàn lẹ́sẹ̀ mọ́.
Òun náà ni wàhálà tó wà ń bẹ̀ náà.
èèyàn wá pọnmọ ẹsẹ̀ àwa yọ ńlẹ̀, àwa di ibẹ̀ yẹn lọ́tún máa pòwe òkúta ẹ̀sìn ẹsẹ̀ o, ẹsẹ̀ rí gbangba ń ta.
A ti ṣí ojú òpó lẹ́fẹ̀ẹ́ yàrá lé o Kó bá jẹ́ pé bàtà bá tún lọ lẹ́tùn níwọ̀n gbé kọ́ọ̀lù ẹnìkan o.
Ọba gbẹ́ kòtò gidi ni.
A ti ṣí ojú òpó lẹ̀ báyìí o, ká lè tètè jọ sọ.
Alájì, àwọn ọ̀rọ̀ yìí tí a bá wò, tí a bá farabalẹ̀, wọ́n kàn jẹ́ kí Ọlọ́run àwa dẹ̀ ti bọ́lọ́run dá májẹ̀mú pé ọ̀rọ̀ tó máa gbá wa, tó máa tiẹ̀ gbé wa súnmọ́ jámọ́ iná kí ló máa ń pè náà, jáàná mọ̀kọ́ náà.
Jáàná mọ̀ ní.
Ọlọ́run ò ní jẹ́ káwa bá wọn dá sí lágbára Elédùmarè, nítorí Tí a bá ń wò pé ẹni báyìí, finger báyìí là ń lè, ẹni yìí dẹ̀ wà so relax, kí ló fà á tẹ́ni yẹn fi wà tẹ́kùn ẹ̀ fi balẹ̀ wípé kò sí bí mọ́ bí tẹ́ fẹ́ gbé lọ o? Tó bá ṣọ̀fẹ́ yín, ẹ sọ̀rọ̀. Kí ló lè fà á kí bàbá ní DNA làwọn ń dúró dè, kódà tún dẹ̀ kan náà kọ́ náà làwọn ń dìlé DNA?
Torí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n làwọn ìyẹn tí ìyẹn gan tó fọ́ọ̀nì sí mi.
So definitely there is something, there is something, there is something tí wọn ò fẹ́ sọ tó fọ̀ síbi tí ò yẹ kó fọ̀ sí.
Hello? Hello ma.
Hello sir, ẹ kú ètò sir.
Sáànù wa.
Àtàárọ̀ sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn sir.
Tó.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ẹ bá wa dá sí ma o.
Yes sir. So èmi náà gbọ́, torí ẹ̀ ni mo fi ní kí n mention ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà àti gbọ́, but bóyá ṣe mo pé bá ṣe máa ń sọ pé ọ̀rọ̀ wa, a máa ń fẹ́ kó jẹ́ pé a rí òkodoro ká tó gbé wá sí orí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni ma.
So nǹkan tí mo lérò ń bẹ̀ ni pé, Aláàjì, Ọlọ́run ò sùn, ọba dáadáa lọ́lọ́run tá à ń sìn, tó ti yé yín, ọba dáadáa òun ni Ọlọ́run. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó dàbí pé Yomi Fábíyì ní over the weekend, nígbà tí Mr. Yomi Fábíyì tó ń ṣe chat, bóyá jọ Friday or Saturday lèmi náà mo kàn stumble, àbíjọ Sunday dẹ̀ ni, wípé ẹnìkan tó ṣe mọ àwọn ló send chat nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá. Bọ̀ ní kúkúrú, àná àbí nǹkan lèmi náà wá gbọ́ pàtì yẹn lẹ́yìn, bóyá ìgbà tí mò ń wo orí YouTube ni mo wá gbọ́ tó ń sọ wípé wọ́n ní àwọn daddy Liam lọ́ pa ọkọ òun. Aláàjì, mi lè sọ how many times ni mo rí ni mo fà á sẹ́yìn.
Tọ́rẹ́ yìí máa rò pé bóyá ẹ̀ gbọ́ dáadáa ni.
Ah, mo bá even ẹni tó ń sọ gan, ibi tí mo ti ń gbọ́ ìyẹn náà tún sọ pé àbí etí òun di ni, àbí kí lòun gbọ́ yìí. Òun náà tún gbé sẹ́yìn bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta. Mo tún gbọ́ ibi tí mo ó tún wá ibi tó tún wá sọ̀rọ̀ dé, ó tún wá made mention pé gbogbo ìgbà tóun wà ní oyún Liam, tóun lọ sí fún antenatal, tóun lọ sí hospital fún antenatal. Aláàjì, ẹ bá dé o.
À ń dè dáadáa mà.
This is the same ọmọ yìí. Bẹ́ẹ̀ ni, ọmọ yìí, níbi tí mo gbọ́ lára ẹ̀ wípé òun lọ fún antenatal ní hospital, ó dẹ̀ ń sọ pé Mohbad ò like hospital, torí ẹ̀ ló lọ fi bímọ sí eléwé ọmọ.
Ilé alágbo.
Ilé alágbo, Aláàjì.
Ó tún ti padà dé antenatal hospital.
Exactly.
Ah.
Mi ò kàn mọ́ bí tí mo gbé ti, yes, tó ìyẹn tún nígbà tí ìyẹn tún replay again or tó play forward, ó tún wá mention bíi ti antenatal, pé ńgbà tóun lọ sí gbogbo ìgbà tóun lọ fún antenatal, bóyá kinní kan, bóyá Mohbad tẹ̀lé òun lọ, tóun lọ sí hospital kó tó di pé òun bímọ. Mo wá sọ lọ́kàn mi pé Irú ẹ̀dá wo lọmọ yìí?
Ọmọ tó dákọ̀ ilé alágbo. Abẹ́ ìwádìí ni.
Ó dẹ̀ ní ẹ pé ilé alágbo ló lọ bímọ sí, alágbo ló ń tọ́jú ẹ.
Ah ah, ó tún ti di antenatal hospital.
Ẹ rí i pé Ọlọ́run yìí ò sùn.
Ah.
Ẹ rí i pé mo sọ lánàá pé mọ́lẹ̀ lọ́lọ́run, òkùnkùn dẹ̀ lè borí ìmọ́lẹ̀.
Ó ní wọ́n láwọn daddy Liam ní ẹ̀pa Mohbad. Tá tún ní daddy Liam lọ́tọ̀ torí Ọlọ́run?
Aláàjì, àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé number one nínú àwọn ọ̀rọ̀ tó sọ, àti rí wípé irọ́ ló pa pé Mohbad ò like hospital, because nínú nǹkan tí Dominican tí VDM interview ọ̀rẹ́ Mohbad yẹn tó jẹ́ girlfriend ọ̀rẹ́ Mohbad, tí VDM kọ́kọ́ interview ọmọ yẹn, ti mention pé ńgbà NDLEA tí wọ́n sọ pé wọ́n mú Zinoleesky, àbí kí lorúkọ ọ̀rẹ́ Mohbad tó fi lọ, ó nígbà tó kó àwọn dé ọ̀dọ̀ wọn, àwọn BNDLEA, alẹ́ ọjọ́ yẹn Mohbad fúnra rẹ̀ ló lọ sí hospital. So ìwọ tó ń sọ pé mo yóò like hospital. Ìkejì, inú ọ̀rọ̀ yẹn náà láti gbọ́ wípé boyfriend ọ̀rẹ́ ẹ̀ yẹn àti bàbá Mohbad, wọ́n gbé Mohbad lọ sí Abẹ́òkúta nítorí pé wọ́n fi ìbọn gba lórí, ó dẹ̀ complain nípa orí yẹn. Now and lẹ́yìn yẹn, a tún rí Mohbad ní hospital tó ti ń treat ẹ̀, tó lóun nìkan lọ́ fún lómi mu. Alájẹ máa dé, ó dẹ̀ ń sọ pé wọn yóò like hospital. Ìyẹn bẹ́ẹ̀.
Ó wá ń sọ pé ńgbà tó máa bímọ, Mohbad ló ní kó lọ bímọ sílé alágbo. Aláàjì, ǹjẹ́ látijọ́ tá a ti ń sọ, ǹjẹ́ a rí alágbo náà?
Ah, àrà alágbo kankan o.
Àkúrò alágbo kankan lóòótọ́.
Aláàjì, ó tó máa jáde.
Òótọ́ mà ní mọ́mí sọ yìí, àmọ́ tí ẹ̀rẹ́ tí ọ̀rọ̀ pé ẹ jẹ́ ká lọ interview, ẹ jẹ́ ká lọ interview alágbo, àmọ̀ràn alágbo.
Ìyá Bẹ́ẹ̀ ni, Aláàjì, ibi tó bímọ sí, ìyá tó gbẹ̀bí fún un, kó pè wọ́n jáde. Ṣé àwọn bàbá Mohbad ò béèrè pé níbo ló wá bímọ sí? Àbáwọn òbí ẹ̀, mo wá bímọ sílé alágbo, ṣéjọ́ yẹn náà discharge ẹ, kò wá sẹ́bí ẹ kankan tó mọ bí alágbo tó bímọ sí.
Kò ní yà ìlẹ́nu pé tẹ́nìkan bá tún máa dí àlẹ́ alágbo jáde lé ní báyìí, wọ́n sọ pé ìyá alágbo ti kú ni.
Wípé òun sọ pé Bí Aláàjì, tí bàbá Mohbad fi ń sọnù testimony wọn wípé ìgbà tó máa bímọ kò pẹ́ sígbà táwọn rí ló ní wọ́n ń rọbí pé ó wà nílé alágbo, pé ibi ilé alágbo tó bímọ sí gan kò jìnnà sílé àwọn. Ẹjọ́, ẹ bá mi confirm, ṣé ń ṣe pé mi nìkan ni mò ń gbọ́? Kó má dàbí pé nǹkan tí mi ò gbọ́ ni mò ń sọ. Aláàjì, ìyá alágbo abíwẹ́rẹ́ tó gbẹ̀bí fún Wùnmí, a sọ pé èèwọ̀ ni, but ibo ni ilé ìyá alágbo wo náà wà? Ilé alágbo wo ló bímọ sí? Ṣé látìgbà tó ti bímọ sí ilé alágbo, Aláàjì, gbogbo àwọn immunization tọmọ máa gbà, abẹ́rẹ́ ọmọ kékeré láti ìkókó títí di bí ọmọ ọdún 1 sọmọ ọdún 2, ṣé ilé alágbo ló ti lọ gba abẹ́rẹ́? Aláàjì, ẹ máa dé.
Okú máa yí dè wọ́n mi mò ń dè bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé yẹn ló kàn ń dùn mọ́ yẹn. Àlàyé yín ń dùn mọ́ yẹn.
Aláàjì, torí ẹni tó bá mọ̀rọ̀ sọ, kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Tá a bá kúrí asùn rí.
Mohbad Wùmí ló padà wá dákọ pé Mohbad ń sìn lọ fantinata, ẹni tó ló ń bímọ sílé alágbo.
Aláàjì. Tó bá jẹ́ pé school dáadáa ló ń lọ, Aláàjì, pẹ̀lú irú pé irú èèyàn tí Mohbad jẹ́, kọ́lọ́n kó bá foríjì ọmọ yìí, tó bá máa wọ school, gbogbo àwọn kinní yẹn náà máa béèrè lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ ṣó lè provide immunization card ọmọ yìí? Wọ́n máa fún ní different shot of immunization tó máa help ọmọ yẹn láti resist ẹ̀ sí different diseases láti kékeré. Ó ní èyí tó máa gbà láti ìgbà tó bá ti bí, tó bá ti ń pé bí ọmọ ọdún, bí ọmọ oṣù 2, ó láwọn immunization tó máa fún un. Ṣé ilé alágbo náà ló ti lọ ń gbà á, Aláàjì? Tó wá ń sọ pé àwọn daddy Mohbad, èyí tó tún wà ń bẹ̀ ni pé tí mo tún fẹ́ mú jáde, Aláàjì, ó ní ẹ wọ́n ń sọ pé àwọn daddy ilé ẹ, bàbá bàbá méjì, bàbá mẹ́ta ló bí Liam ni.
Èèyàn kan ló bá sọ o, òun ló sọ yẹn fúnra ara ẹ̀ o.
Kò sẹ́ni, òun ló sọ fúnra rẹ̀ pé àwọn daddy Liam, wọ́n sọ pé àwọn daddy Liam wọ́n pa ọkọ òun. Ẹ́ ọkọ wọn ò ní kúkú òjijì, aya wọn ò ní kúkú òjijì, àní rí kú ọmọ rèwerèwe, Aláàjì.
Àmì o.
Àwọn wo làwọn daddy Liam? Ṣọkọ méjì, ẹni méjì, ẹni mẹ́ta ló ṣe alátìwáyé Liam ni? Àbí àgbàlagbà tó ń fún respect ló fi ń sọ pé àwọn daddy Liam
ló pa Mohbad?
Tó dẹ̀ pé ẹni tó ń bá sọ̀rọ̀, àwọn ẹbí, ó tún rí fáàsì pé àbúrò ọmọ àbúrò wọn. Ah, torí Ọlọ́run.
Kódà ọ̀rọ̀ náà tiẹ̀ ọ̀rọ̀ náà sùn.
Aláàjì, Fúnra rẹ̀ ló fi ẹnu ara ẹ̀ sọ pé àwọn daddy Liam ká làwọn daddy Liam tó sọ pé àwọn daddy Liam ló pa ọkọ ẹ̀. Níbo ló fẹ́ sá sí Wùnmí? Àwọn òbí Wùnmí dẹ̀ dákẹ́, ìyá tó bí Wùnmí dẹ̀ dákẹ́, ó dẹ̀ fọwọ́ lẹ́rún, ó dẹ̀ ń wòye. Bàbá tó bí dákẹ́, wọ́n dẹ̀ dọmọ yìí dá bùkátà yìí. Wọn ò dẹ̀ ṣùgbọ́n ẹ̀ kọ́ tẹ̀ nú kọ́ sọ pé lọ sọ tó bá ṣẹlẹ̀ ni kò sọ.
Aṣọ
Ọmọ máa kú, ọmọ máa yèèyàn, akọ́ ọmọ kọ́ á kí ọmọ kú ewu ọmọ.
Aṣọ aṣọ funfun Aṣọ funfun tó jù sínú pósí
Aláàjì, mo tún wá tún fídíò. Ayé yín á da.
Tó ti pè ní Tó ti pè ní protection rí fún wa ń jọ sí pé aṣọ funfun yẹn protection lòún fi ṣe, ó tún change ẹ̀ pé Bible àbí nǹkan mọ̀nàmọ́ tó paṣọ yẹn.
Ó ní Báíbù ní. Ó tún ní báíbù ni, Aláàjì.
Ó ní kódà gan ìdajì ẹ̀ sì kù lọ́wọ́ òun.
Ó ti àti ilẹ̀
Ẹ wo ló wá ní.
Ṣẹ́gbọ́n ẹ, ó ní ọ̀pá kan ni òun gé sí méjì.
Òun á gé sí méjì.
Kí ló dé tó ń wé báíbù tó wá jẹ́ pé báíbù ní nǹkan tó rí rogodo? Kí ló dé tó ń wé báíbù?
Ọlásọ yẹn Aṣọ tó ti pè ní protection rí pé protection ló fi ṣe fún òun àti Liam, tá a fi ní kí ló ń protect ọmọ tó la.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, ẹ lọ wo ojú ẹ ní tó bá ṣó slow motion nígbà tó fẹ́ gba aṣọ yẹn lọ́wọ́ ẹni tó wà lẹ́yìn àwọn tó fẹ́ pàṣẹ ẹ̀ sí. Ẹ lọ wo bó ṣe ń ṣojú tó ń wò tìfura tìfura.
Tó dúró sẹ́gbẹ̀ẹ́ olùṣọ́ àbí pásítọ̀ tó lọ tó ṣe kíná fún bàbá tó dẹ̀ lọ ṣe service fún Mohbad náà dẹ̀ wà ń bẹ̀ tán. Ṣé bàbá yẹn fẹ́ sọ pé wọn ò rí pé wọ́n sọ nǹkan síbẹ̀ ni, Aláàjì?
Tí bàbá tiẹ̀ tó wá dùn yìí mọ́mì Tí bàbá tiẹ̀ dùn yìí, Wùmí wá jù síbẹ̀ nìyẹn, ìyẹn ti jẹ lọ.
Ẹ pera yín nílé èèyàn ọgbọ́n.
Ẹ̀gbọ́n Mohbad náà tó ju tiẹ̀ síbẹ̀.
Ìyẹn náà tún ju tiẹ̀ síbẹ̀, Aláàjì.
Ẹ wò kíní yẹn wà láì ó dà pé Ọlọ́run nìkan lókùn tó máa mú.
Ṣé báyìí Aláàjì, tó bá tó bá ní Christian way, even kó jẹ́ àwọn oníṣẹ̀ṣe, tí ó bá ti di pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ báyìí, ibi faith tó olúkálùkù bá gbàgbọ́ tó bá dì í mú, kò sí bójúbójú ń bẹ̀ mọ́.
Ọlọ́run nìkan ni o. Ó
Àwọn oníṣẹ̀ṣe tó bá ń sìn kan nínú ara wọn, ayé wọn fi ń ṣeré tá à ń rí nàá. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ lójú ayé rí lòun náà fi ń àtàwọn movie. Èyí tó bá jẹ́ pé àròkàn gan ẹ̀ẹ́dí pé máa papọ̀ mọ́ nǹkan tó jẹ́ pé ó rí. Wọ́n ní owó Bible, aṣọ yẹn Bible ló wà níbẹ̀. Kí ni nǹkan tó pamọ́ nínú Bible?
Bẹ́ẹ̀ni.
Aláàjì, kí ni nǹkan tó jẹ́ pé nǹkan tá a máa daṣọ bọ̀ tó bá jẹ́ pé Bible ló sọ sínú pósí, tó sọ sínú sàárì ọmọlọ́mọ? Aláàjì, tí as a Christian tó máa fẹ́ sin nílẹ̀ ní anywhere in the world, tó máa fẹ́ sin òkú, tó fẹ́ ìgbèrí ẹ̀ ló máa gbé sí.
Kì í ṣe pé
Ìgbèrí ẹ̀, ìṣọmọdé ni ìṣàgbà ni.
Kò ń ṣe pé wọ́n máa lẹ̀ Kò ń ṣe pé wọ́n máa jùmọ̀ lórí nínú kòtò, wọ́n máa lẹ̀ mọ́ bígbà téèyàn lè òkúta mọ́ èèyàn.
Ìgbèrí ẹ̀ ló máa gbé sí. Exactly, bí ìgbà téèyàn lọ èkúta, ìgbà tí ò kì í ṣẹran, Aláàjì, nǹkan ọ̀sìn lásán kú, Aláàjì, èèyàn ń ṣe special burial fún nǹkan ọ̀sìn ajá tí Ọlọ́run fi wá jẹ ọ̀gá lórí nǹkan ẹranko tó bá kú ní àwọn tó bá cherish nǹkan wọn ẹ̀, tó bá rí bó ṣe ń sin wọn, ẹ̀ máa wò pé téèyàn bá wá kú, kí lè wá fẹ́ ṣe. Òun á sọ pé o wé Bible láṣọ, o sọ sínú ẹ̀. Ẹ̀gbọ́n Mohbad náà tún sọ pé òun tún mú láìlọ́ọ̀nù dúdú, ẹ tún wé sínú ẹ̀.
Òun náà tún ní ṣòkòtò àti bọ́ksà.
Aláàjì, ẹ bá wa bí wọ́n pé kí ló
Òun náà tún ní ṣòkòtò àti bọ́ksà ní wèrè lọ wàhálà, wèrè lọ pípì wèrè lọ kíní. Òun náà tún
Ṣé ìyẹn ló fẹ́ wọ̀ lọ́sọ̀run ni?
Bí a tó bá dọ̀rùn kó change.
Òun náà tún ní ṣòkòtò àti bọ́ksà.
Aláàjì, DJ Babs, ẹ gbà mí.
Bí a tó bá dọ̀rùn kó change ni.
Téèyàn bá Níta gbangba gbangba.
Àwọn èèyàn fọ́.
Ìgbà tó lọ tún tó lọ exhume Mohbad, tó lọ exhume body ẹ̀, àwọn Lagos State, Aláàjì, níṣe ni wọ́n ṣùgbọ́n spot, kì í ṣe spot kan, kì í ṣe spot méjìlá, wọ́n gbé ti rí thick of blood. Òkú tó ti sin after 9 days, nígbà tó lọ gbé, tó ń rí pool of blood, ẹ̀jẹ̀ lára àwọn ẹ̀jẹ̀ tó ń complain. Aláàjì, mo wá kàn, mo tún wá rí nǹkan kankan tí mo tún fẹ́ sọ nígbà tí mo tún tún interview tí Àdúrà lọ grant pẹ̀lú ẹni tó interview ẹ̀ yẹn, nígbà tí ó ń sọ wípé bọ̀bọ̀ yẹn ń bí léèrè pé wọ́n ní àwọn kan ṣe pé kinní, ó lóun ò sí ń bẹ̀. Tẹ bá dẹ̀ ṣàkíyèsí ìgbà tó ó ń sọ wípé ìgbà tó sọ pé àwọn mummy náà wà ń bẹ̀, ó kọ̀ tibẹ̀ yẹn.
Ó kọ̀ tibẹ̀ ẹ, ó ní nǹkan kan distract wọn àbí nǹkan kan. Ó kọ̀ tibẹ̀.
Kò jẹ́ kó sọ̀rọ̀ náà, ó fi question mi bò mọ́lẹ̀ ni. Nígbà tí pé ìyẹn bí léèrè pé wọ́n ní wọ́n ẹ̀ bá mu ẹ̀, wọ́n ní ìyẹn pé ìgbà táwọn daddy máa dé, wípé àwọn ti gbéyọ̀ sí láyà, wípé because uncle òun Dàróṣà, àbúrò màmá ẹ̀, wípé ó ní nígbà tí bàbá wọn kú, bọ́n ṣe ṣe fún nìyẹn, pé so kí àwọn bàbá Mohbad àti ìyá Mohbad kẹ káwọn parent òun tó dé, wọn ìyẹn làwọn fi gbéyọ̀ sí láyà.
Dàróṣà.
Kò dárúkọ ṣe ẹni bó ṣe ṣe ń bẹ̀yẹn bọ̀, tó dárúkọ pé Dàróṣà ló sọ, ló mú àbá yẹn wá pé kán gbéyọ̀ sí láyà. Ibẹ̀ wá kọ́ ni mò ń lọ. Ó tún wá sọ pé ibẹ̀ yẹn ló ti wá sọ pé à pé kó tó di pé wọ́n gbéyọ̀ sí láyà, àwọn mummy náà ti wà ráùn ní bọ̀bọ́ yẹn wá kọ̀ tibẹ̀ yẹn pé ẹ oní àwọn daddy wọn ní kán lọ sí ibi tí mo wá ń lọ leléyìí, J-Babs.
Yes ma.
Mo wá mú fact kan jáde ní ẹnu àná sẹ́yìn nínú clip tá à ń play yìí tí Wùnmí ti leak ọ̀rọ̀ jáde. Tẹ bá tún play ẹ̀ bóyá síwájú àbí sẹ́yìn, ó mention wípé láàárín òru, Dàróṣà àti Bámì náà lọ ra spirit, Panadol àti cotton wool. DJ Babs, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́.
Ló ń gbọ́ yín mà.
Mo sọ fún yín pé puzzle wà níbí. Cotton wool tán lọ, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, bàbá Mohbad sọ pé ńgbà tán ti ẹ̀ ń bá àwọn ẹ̀, àdúrà ń sọ pé yọ̀ nìkan ló gbèsè láyà. Bàbá Mohbad tó jẹ́ bàbá ẹ̀, ṣé bàbá ẹ̀ máa parọ́ wọn ni? Tó bá ṣẹ̀ṣẹ̀ òkun, bàbá ò ní rí i pé wọ́n gbé yọ̀ sí láyà. Bàbá Mohbad ni wọ́n ti fi cotton wool sí nímú, wọ́n ti fi sí létí. Cotton wool tán lọ fi prepare death Mohbad nìyẹn.
Aláàjì, ẹ lọ tún fídíò tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ yìí, leak video. Fúnra Wùnmí ló sọ wípé láàárín òru, so ó ti pàpà corroborate pé òótọ́ ni driver ń sọ pé àwọn kan jáde láàárín òru.
Láàrin òru.
He mentioned Darosha and he mentioned Bami. Aláàjì, tí rọ́bà lọ lógún ọdún, òótọ́ máa bá níjọ́ kan.
Ọjọ́ kan ni. Bẹ́ẹ̀ni.
Ìwọ àdúrà, òun lanu, òun sọ pé kò sí nǹkan kan tó ṣe ẹ̀gbọ́n ẹ, pé minor cut ni up until Tuesday. Ẹlẹ́jọ́ wà ń sàlẹ̀ ni bọ̀bọ́ yẹn tún bí pé ìgbà tí nọ́ọ̀sì dé, between what interval àti sí interval, ó ní ẹ pé ìyẹn ní ṣáà tó 6 hours. Ó ní tẹ bá ka 6 hours, wọ́n ní nọ́ọ̀sì dé bíyá 2:30 àbí 2:45, àmì ìta fẹ́ dìmú bẹ́ẹ̀, tẹ bá calculate ẹ̀ wá sẹ́yìn, that's about eight something láàárọ̀
Bẹ́ẹ̀ni.
ìjọ Tuesday.
Bẹ́ẹ̀ni.
Around 9 o'clock ni driver sọ pé àwọn kan tẹ̀sí òun, wọ́n ní kóun wọ́n pè òun pé kóun lọ report ní police station.
Police station torí ẹni tó ń gbé ti kú.
Ó tún ní by 12, ó lóun wá wò pé òun pe gbogbo àwọn ẹbí òun pé wọ́n ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, àwọn ò sí police station náà. Tún sọ wípé ní 12 pé wọ́n ti gbé sórí social media, lòun fi confirm ẹ̀ pé wọ́n ní Mohbad ti kú ní 12 o'clock. Ta kí ni nọ́ọ̀sì wá ṣe? Ta ni nọ́ọ̀sì fún ní treatment? Máa dẹ̀gbọ́n Mohbad láti around 12 sí 1 a.m., láti ìgbà tọ́mọ yẹn ti wọlé padà láti show nídàájí Monday títí tílẹ̀ fi mọ́.
Ó ga o.
Mohbad ò jáde kó post anything. Ẹni tó yẹ pé nígbà tí àwọn NDLEA dé, òun ló fún yàn ní instruction pé kó go live. Àdúrà òpònú, àdúrà tún ní guts, ó ń sọ wípé nǹkan kan ò ṣe Mohbad, pé bọ̀tìgbà tán fún ní injection yẹn tán, tí injection yẹn tó react láwùrẹ̀, ọwọ́ ló ọwọ́ tẹ sọ pé ẹ lọ tìtorí ẹ̀ pé nọ́ọ̀sì wá fún ẹni kò lè sọ̀rọ̀, ṣùgbọ́n ó fọwọ́ ṣàpèjúwe. Alájì, ẹ̀ máa dé ọwọ́ yẹn kò pè ní ẹ̀, àbí ọwọ́ tó ń dùn tẹ́ tìtorí ẹ̀ sọ wípé ó ń dùn tẹ́ fi lọ pé nọ́ọ̀sì wá ní nọ́ọ̀sì tí ò sí ń lé tẹ dúró dè láti kú tọ́nu. Ẹni mú mi pé nọ́ọ̀sì kínní pé ìyẹn ló mú wà available. Mú mi dẹ̀ ti sọ ní another interview tó grant pé one nurse slept overnight.
Bẹ́ẹ̀ni.
Irọ́ ń parọ́ fúnrọ́. Alájẹ mi ti sọ fún yín pé nínú ẹnu wọn òun la ti máa gbóòótọ́ ọ̀rọ̀. Wọ́n máa ka, the truth will surely come out. Àfi tó bá jẹ́ pé Mohbad fọwọ́ rọrí kú, àfi tó bá jẹ́ pé wọn ò ní ọmọ yìí lára títí dọjọ́ kú, títí di last moment. Ìyá Mohbad ẹ jáde ni. Ṣé bẹ́ẹ̀ sọ pé rọ́ ni ẹ̀ ń gbọ́mọ Yomi Fábíyì, ẹ̀ ń gbé ṣépè, ẹ̀ ń gbé gbogbo àwọn èèyàn ṣépè, ṣáàbí amọ̀ ni yín ṣá.
A gbọ́ kankan. Ah.
This is the same Wùnmí tó ló wá bá yín fóònù tí Ṣadé sọ pé wọ́n ń jà fún, ń bá wọn jà fún. Ọ̀dọ̀ Wùnmí, ọ̀dọ̀ ìyá ẹ̀ náà mà ló ti lọ padà lọ mú fóònù. Ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀dẹ̀ ń jí, àtìyá àtọmọ àtẹ̀gbọ́n àtàbúrò, ẹ̀dẹ̀ fail ọmọ yìí. Wùnmí òdẹ̀ ń dé, òdẹ̀ ń ní òun ní guts láti máa sọ pé láti bí 2 years ó ti ní kí bàbá wa lọ ṣe DNA.
Bẹ́ẹ̀ni.
Ìwọ yìí náà ni bàbá yẹn sọ pé òun ò mójú lọ síbi ọ̀rọ̀ ọmọ tẹ́lẹ̀. Òun sọ, ìwọ náà ló sọ pé nítorí pé ò gbé placenta fún bàbá ni bàbá fi ń bínú sí ẹ. Ta ló máa ṣe tó bá di lọ́jọ́ iwájú, tá bá lọ́mọ ò ní béèrè, tọmọ bá béèrè nǹkan, tí nǹkan bá ṣe ọmọ ìtọ́ bá ní kó lọ gbẹ̀jẹ̀ wá fún kọ́ ṣe fẹ́ dùn lọ ọmọ ẹ̀mí ọmọ lọ́mọ ni? And you say you love your son. Alhaji, láti ijọ́ tó ti sọ pé òbí Liam, ibi tó bí sí, ìyá tó gbẹ̀bí fún ẹ àmà rójú ẹ. Ọlọ́kadà tẹ sọ pé transfer mọ̀ láti inú mọ́tò tẹ wọ̀ láti lé, àmàrà ọlọ́kadà, àmàrí driver talẹ̀ ń full.
Sọ́kadà. Bẹ́ẹ̀ni.
Tẹ bá full, tẹ bá ṣe lè fool gbogbo aráyé ni. You are fooling yourself. Kí ni nǹkan tó difficult, Alhaji, in plain terms? Ah, ó ṣe é ṣe ní o. Ah, ẹ ṣáà rí ayọ̀ àtàláfíà la lọ, àdẹ̀padà wọlé. Nǹkan ṣe Mohbad pẹ̀lú wà hale and hearty, ọwọ́ yẹn ò ró láti show. Tó bá yẹ pé lóòótọ́ ló ní bruise yẹn, kò ró láti show. Tẹ́ fi délé, ẹ rí hospital, ẹ rí pharmacy tó wà register tẹ́ lè gbé lọ kán fún ní first aid treatment. Ẹ wá ní láago 3 òru lọ́tọ̀ ntìgbà tí driver jáde pé àwọn kan jáde. Aláàjì, ẹ lọ tún fídíò yẹn gbọ́. Part tí Wùnmí fúnra rẹ̀ sọ wípé ẹ Darosha àti Bami náà lọ ra ẹ kí tiẹ̀ níná, òun ti gbàgbé ẹ nǹkan mẹ́ta ló dárúkọ. Ó ní Panadol, ó ní spirit, ó dẹ̀ ní cotton wool.
Cotton wool.
Àwọn tán tí Mohbad ní mú nìyẹn. Alájì, puzzle, mo sọ fún pé puzzle yìí ò lè fúnra wọn ló máa fúnra wọn lóògùn jẹ. Bọ́lá tí ń bẹ tẹ́mi ẹ̀ wà. Èmi ò mọrú ẹ̀ṣẹ̀ tọmọ yìí lè ṣẹ̀ ni o tẹ dájú Mohbad. Aláàjì, àtúnwá bẹ̀rẹ̀ issue pé ta ni bàbá Mohbad, ta ni bàbá Liam?
Liam, ah. Gbogbo ìgbà la fi ń la fi ń gbọ́ nǹkan tuntun.
Wọ́n láwọn daddy Liam.
Ẹ́.
Aláàjì, àti bẹ̀rẹ̀ náà láti sọ pé ọ̀rọ̀ yìí ó pẹ̀ ká, ó ràn káàkiri ni. Àwọn wo làwọn daddy Liam?
Àwọn wo ni?
For her to say àwọn tó ń sọ wípé àwọn daddy Liam, that means the person might be older than her. Or ṣé èèyàn méjì, èèyàn mẹ́ta lọ́ni Liam ni tó fi sọ pé àwọn daddy Liam, wọ́n láwọn daddy Liam lọ pa ọkọ ẹ̀? So ta ni daddy Liam, ta lọkọ ẹ̀?
Ó ga o.
Ṣáwọn daddy Liam náà ni wọ́n tún ni òun náà ni Mohbad ni? Who are you referring to? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ọlọ́pàá, and you are listening and you are not swing into action.
Wọ́n kúkú listen o.
Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Tó ń bá
Àwọn mo sọ fún yín lánàá, Jídé Babs, mo ní ìgbà tó ń sọ wí tó ń bí léèrè, ìwọ tó ń sọ pé o fẹ́ràn ẹ, husband of your youth, ọkọ ẹ ń sùn, ọkọ ẹ wà ní emergency situation, òun náà ń ṣe birthday, òun ṣe rice fún birthday ọmọ ẹni tí tó dẹ̀ jẹ́ bàbá ọmọ tó ń ṣe, ó wà ní critical situation. Ẹ wá pe nọ́ọ̀sì tẹ́ ẹ ti ń dúró dè látijọ́ Monday, wá dé níjọ́ Tuesday, ó wá lóun ṣe ìrẹsì. Wọ́n wá sọ pé abẹ́rẹ́ wo ni wọ́n fún Jídé Babs? Wọ́n wá ní, "I think it is the third injection tó react sí." How many injection lẹ́gùn? Ọlọ́pàá dẹ̀ ti sọ pé syringe bíi márùn-ún náà kó kúrò ń bẹ́ẹ̀, and he bled profusely. Alájì, tó bá jẹ́ pé níbi tí nǹkan gbé ti ń work, even kí ó jẹ́ pé Wùnmí kò sí nílé tọrọ òṣì tí emergency gbé Mohbad lọ sí hospital, ẹ̀tọ́ Wùnmí ni tó bá débẹ̀ kó béèrè pé àwọn treatment wo náà ti fún un. That is common sense. Àwọn treatment wo náà ti fún ká tó bọ̀rọ̀ pé ẹni tẹjọ jáde, tẹjọ dé, tó wà níbẹ̀, wọ́n á sọ pé you think.
Lọ́ ti fún.
Ṣé ẹni tí àwọn èèyàn ti torí ẹ̀ jáde láàárín òru láago 3 tí driver sọ, tí wọn náà ti wá testify sínsìn, ló wá dilẹ̀ mọ́ láago 7, aago 5 tilẹ̀ ti ń mọ́ sáago 7, ẹ lè torí ẹ̀kẹ́ wá gbé lọ sí hospital nígbà tílẹ̀ mọ́, ẹ wá ní ẹ dúró de nọ́ọ̀sì láti kú tọ́nu.
Láti Kútọ́nù o.
Make it let it make sense. Nọ́ọ̀sì náà wá, ó wá gullible nọ́ọ̀sì, màmá nọ́ọ̀sì náà sọ pé kì í ṣe nǹkan tọ́mọ òun sọ làwọn ọlọ́pàá kọ sílẹ̀. Let's put all these evidences together. Ẹ jẹ́ ká marry gbogbo àwọn evidences yìí together, Jídé Babs.
Bẹ́ẹ̀ ni mà.
Tẹ bá sọ ẹ́ bí ẹ̀ sọ síbẹ̀ yẹn, ẹ̀ sọ díbẹ̀ yẹn, who is fooling who? We know Mohbad was murdered in the house. Ẹgbẹ́ ò lẹ́mí ọmọ yìí nínú ilé, kí ló ṣe fún yín? Ẹ wá pe èròjọ lé lórí, ẹ wá fi àtàmọ́ mátàmọ́. Jídé Babs, nínú èyí tí a gbọ́ yìí, let's ask this question: báwo ni Darosha tó sọ pé ó padà lọ lé bó jáde, báwo ló ṣe padà wọlé? Ṣé ta ni Darosha ti wà ní táwọn méjì tí wọ́n jáde tí Darosha replace wọn? If we can say Darosha àti Bami lọ́ lọ ra spirit, lọ́ ra cotton wool, wọ́n ti Darosha ò sùn bẹ̀yẹn mọ́jú, báwo ló ṣe débẹ̀ ní middle of the night?
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kò sùn bẹ̀ mọ́jú. So ó dàbí pé hòtẹ́ẹ̀lì ló máa ń rent àbí nǹkan kan.
Ìgbà tí Wùmí mention Darosha ń sìn, Jídé Babs, ìgbà tí nínú tí Wùmí wá tán ń sìn, báwo ni Darosha ṣe débẹ̀?
Yes ma.
If Darosha did not sleep overnight lọ́dọ̀ Mohbad, tán ní òun ti lọ sọ́dọ̀ tiẹ̀ bí lé ní bòtẹ́ẹ̀lì ni, gẹ́gẹ́ bí nǹkan tí Ṣadé sọ, báwo ni Darosha ṣe padà délé? And that was on Monday, early hours on Monday ní 3 a.m. Ẹlẹ́dẹ̀ sọ in truthfulness pé òun ò mórúkọ wọn o, but àwọn méjì àbí mẹ́ta ló jáde. Òun ni Wùnmí ti confirm yìí o, pé lóru wọ́n jáde lọ ra Panadol, paracetamol, and you are alleging the nurse of negligence. Èyí lẹ ti kọ́kọ́ fún ọmọ yìí ní nǹkan mu. What did you give to Mohbad?
Who administer all of those things tẹ́ lọ rà lóru? Ta ló administer ẹ̀ fún Mohbad? Kí nọ́ọ̀sì tẹ́ ẹ sọ pé àrùmọ̀jẹ nọ́ọ̀sì tẹ́ lọ́lẹ́ ọlọ́pẹ́, who are it? Ṣẹ́rí kò òtítọ́ ti fojú hàn Jídé Babs.
Bẹ́ẹ̀ ni mà.
Ká wá béèrè pé ta làwọn bàbá Liam? Kó point sáwọn bàbá Liam tó tún fẹ́ pa Mohbad, àbí? Ṣé ó máa ṣe ọ̀rọ̀ sọ ni?
Ah. Wọ́n lè tún ní slip of
Torí tó bá ń sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ á máa jó lẹ́nu. Ṣé ó máa sọ pé AI ló sọ̀rọ̀ ni? Sọ tó fi sọ to that point ni. Alhaji, ara nǹkan tí ìgbà tí ó ní àyànù tí wọn tètè jẹ́ ká mọ̀ pé yẹn náà wà ń bẹ̀ nígbà táwọn mẹ́ta tó ń sọ̀rọ̀ ni ẹ̀ ń sọ pé wọ́n ti jẹ́wọ́ fóun, bóyá lára ìgbọ́ tó jẹ́wọ́ òun là ń gbọ́ létà yìí sìn.
Bóyá òun ni.
Liam, wọ́n láwọn bàbá Liam lọ pa ọkọ òun.
Bẹ́ẹ̀ ni.
Ayé mà níkà o.
Ayé níkà o.
Ò dẹ̀ jókòó.
Ayé burúkú.
Lọ́yẹ̀ náà ń bẹ́ẹ̀ fi rọ́pò rọ́, ń bẹ́ẹ̀ lọ sórí TV station.
Bẹ́ẹ̀ ni.
Ó ń sọ pé torí royalties, torí ogún ni bàbá fi ń ṣe pé kínní, and she has the audacity, ó tún sọ pé nítorí pé òun súnmọ́ màmá Mohbad ni bàbá Mohbad fi hate òun. Bàbá Mohbad ò jà fún justice. Ṣó máa fẹ́ràn ọmọ ẹ̀ ju ọlọ́mọ lọ ni?
Ẹ ṣé gan.
Tábà tiẹ̀ rò pé màmá Mohbad ó ti àpàdé àlùdé pọ̀ mọ́ wọn.
Ẹ ṣé gan ma.
Lọ́rọ̀ lágbára Ọlọ́run. Jídé Babs, ẹ ṣé, mo dúpẹ́. Alájẹ Ẹ ṣé sà, ẹ máa bẹ́tò lọ, àdúrà wa gbà.
Ẹ ṣé, àdúpẹ́ mà. Yes, ma.
Ẹ ṣé, àdúpẹ́ sà.
Yes ma.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat òun ló lè ṣe. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music ní.
Hello sir.
Yeah, hello, DJ Babjé.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Àwa nìyẹn o.
Yes, sir.
A kú ètò.
Yes sir.
Welcome to the second half of the program.
Bẹ́ẹ̀ ni sir.
Bọ́kàlájì ọmọ tí.
Wọn kì í.
So, okay, so this program tẹ́ gbé wá yìí.
Bẹ́ẹ̀ ni.
See, èmi ò mọ̀yàn tó ń sọ wípé kí ló dé ta ṣe ń sọ̀rọ̀ sí àdé àbí kíní kan.
Irọ́, àlàyé là kàn ń ṣe.
Ó dákẹ́. Yeah, mi náà sọ opinion mi nìyẹn. Opinion tọ̀dọ̀ tèmi náà lè ní sọ.
Bẹ́ẹ̀ni.
The thing is, ó dákẹ́, everybody ní opinion ti tiẹ̀. Bí lójú tọ̀dọ̀ tèmi ń sìn, bí lójú tọ̀dọ̀ tèmi ń sìn, èèyàn tó sọ wípé kí ló dé táyé ń sọ̀rọ̀ sí bàbá Mohbad yẹn, ẹni yẹn gan ò gbádùn, èèyàn yẹn gan sì nínú ọpọlọ ẹ̀. Opinion tọ̀dọ̀ tèmi ní. Ẹ wo, that's why táyé ní forum jàre.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
That's why we have a platform so that people can express their mind. Ẹ wá ẹ fi ẹ lẹ àlè tó ṣé ṣá máa dákẹ́ ni.
A lè dákẹ́ náà.
We have some people tó máa sọ̀rọ̀ bí ìtọ́ yẹn sọ̀rọ̀, the way tó ní kálukú bá yẹ mọ títí ẹ̀ ló yẹ sọ, the way tèmi ṣe mọ tọ̀dọ̀ mi sọ.
Ó yé mi. Ó yé mi.
Ni mò ń mú wá. Èèyàn kan, èèyàn yẹn rí wípé irọ́ ni mò ń pa, àbí téèyàn bá ti lè sọ fún mi pé irọ́ ni mo pa o, fine, I will change it, mo dẹ̀ máa apologize. But as long as tí òun ṣe pé mò ń parọ́,
Ó yé mi.
Àṣẹ ní sọ̀rọ̀. Bàbá ní parent ní gbogbo wa náà, kéèyàn wá ní ká má sọ̀rọ̀. Àwọn èèyàn ń ṣòṣì, wọ́n ń ṣòfò, àwọn èèyàn ń ṣe wèrè, ẹ wá ní ká má sọ̀rọ̀. No, a máa gbé sílẹ̀, a máa dá àṣẹ lọ àbí ká má. Ẹ get me right, mi ò sọ pé owó ta ṣé kí nǹkan tó ń ṣe àwọn èèyàn is that àwọn èèyàn ń wò ó pé bóyá owó ta dá.
Ẹ̀wọ̀n orí tí yẹn ṣe ta ti gbàgbé yẹn láti jọ.
I can talk on behalf of a lot of people lórí platform yìí. Kò ń ṣe owó yẹn gangan ló ń dùn a lot of people.
Bẹ́ẹ̀ni. Bí ó ṣe
Òṣì tí bàbá Mohbad ṣe táàrí, bí òṣì tó ṣe táàrí, when we don't see it coming. Nǹkan tó ń dùn most people nìyẹn náà. Èèyàn dẹ̀ ń ṣòṣì, ẹ sọ pé ká má sọ̀rọ̀. Because ẹ wò ó sì, èèyàn ọmọ wọn tá à ń sọ̀rọ̀ báyìí sìn, ó ti explain ara ẹ̀ wípé èèyàn ò fò lòun from the get go. Ọmọ yẹn ti múra ẹ lẹ̀ wípé olórí burúkú lòun from the get go.
Mohbad náà kàn wo koko, Mohbad náà kàn wo koko, ó kàn lọ wo koko, ó jẹ́ kó ti lọ́mọ yẹn dànù tipẹ́.
Ti pẹ́ náà.
Ó jẹ́ kó ti lé ọmọ yẹn dànù tipẹ́ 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 tipẹ́. Ó tolerate ọmọ yẹn, tolerate ọmọ yẹn, tolerate ọmọ yẹn títí tọmọ yẹn fi tó fi ṣe. Ẹ̀yin ò gbọ́dọ̀, ọkùnrin ò gbọ́dọ̀ wà pẹ̀lú obìnrin tó bá ti ń frustrate ẹ jù. Tó bá ti jẹ́ pé ìgbà tẹ́ fi ń enjoy ara yín, kò sí relationship tí nǹkan ò ń ṣẹlẹ̀. But tí nǹkan bá ti ń ṣẹlẹ̀, èèyàn máa ń ṣe làákàyè ni nà ó. Ẹ wo wàhálà tọmọ yẹn fojú ẹ rí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ òfò yẹn, wọ́n máa sọ pé Mohbad ò enjoy life ẹ̀, kò enjoy life ẹ̀. Òun náà wà ń bẹ̀ o. Òun náà wà lára àwọn tí wọn ò jẹ́ kọ́mọ yẹn enjoy life ẹ̀ o. In fact, èyí tóun tiẹ̀ ṣe ń bẹ̀ gan, òun ló jù lọ́dọ̀ tèmi. DJ Babjé, ẹ mọ wáyé tí mo sọ pé èyí tó ṣe lójú.
Ẹ ṣáà wò, bàbá.
Ṣe rí ọkùnrin, we are meant to face a lot in our life. That's why àtọ́ yẹn jẹ́ pé olórí la jẹ́. But ṣe rí ọkùnrin tó máa face a lot yẹn, ó need the cooperation ìyàwó ẹ̀. Ó need the cooperation ìyàwó ẹ̀. Kò sí irú ogun náà bó ṣe lè tó, ó níyàwó tó máa máa fún ní ẹ̀kọ́, tó máa máa fún ní, ó máa máa fún ní nǹkan pé àwo ó máa overcome kínní, ó máa borí kínní, ó máa ju ó máa ju kínní lọ, tó máa fún ní backing morally, spiritually.
Tó máa fún ní back. Tó máa fún ní backing.
Ọmọ yóò ṣe kò ṣerú nǹkan bẹ́ẹ̀. Ṣé rí, ọ̀rẹ́ ò jọ mí lójú o. Ọ̀rẹ́ ò jọ mí lójú pẹ̀lú nǹkan tó, I'm not getting off on, but ọ̀rẹ́ ò jọ mí lójú pẹ̀lú nǹkan tó sọ. Reason, ṣe rí, téèyàn ó ti pa irọ́ oríṣiríṣi náà. Èèyàn tó ti pa irọ́ oríṣiríṣi from the get go, àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ló ti ń parọ́. Yes, ó dẹ̀ ṣe ń parọ́ ẹ̀ dì sí ni. And DJ Babjé, ẹ wò, Alhaji, let me tell you this, go and ó máa continue láti máa parọ́ tá a máa fi rí justice fún Mohbad yìí. Ọ̀rọ̀ tí mò ń sọ kò ń ṣe nǹkan kan tó hide. Téèyàn bá ti parọ́ kan, you will need another one to cover it, and another one, and another one, and another one. Bó ṣe máa máa rí fún ẹ lọ náà nìyẹn. We supported Baba Mohbad, we backed Baba Mohbad. Why? A ṣáà máa ń sọ lórí platform yìí dáadáa because òun ò change, a ṣẹ̀ṣẹ̀ ń sọ ọ́ ni. We be saying it and we saying it and we saying it because ọ̀rọ̀ wọn ò change. Ọ̀rọ̀ wọn wá padà change. Ẹ wá ní ká má sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí wọ́n náà padà change nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ padà change.
Ọ̀rọ̀ wọn padà change ni, Alhaji, tó ń padà change ni. Ẹ̀yin lẹ máa sọ pé kinní kan ṣẹlẹ̀, ẹ̀yin lẹ máa tún sọ pé kò ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ máa sọ pé èèyàn kan ló sọ fún yín pé Mohbad ti kú. Ẹ̀yin náà lẹ tún máa sọ pé ẹ̀mí orí burúkú tí ò ní ẹ̀ ní jèrè, ẹ̀ ní jèrè pẹ̀lẹ́mí yẹn. Ẹ wá sọ pé ẹ̀mí òfò kan ló sọ fún yín. Ẹ̀yin lẹ́mìí tó ń sọ fún yín lẹ́ ń jáde káàkiri lọ́lọ́ ń sín gbẹ́rẹ́ sí yín lórí. Ẹ̀yin lẹ́mìí, ẹ̀yin èèyàn játijàti. Alhaji, please, mi ò mean láti break rule ọ̀dọ̀ wa, but tèmi ṣe rí tèmi nìyẹn. Tèmi náà bá ṣe kẹ́rọ̀ èèyàn sọ̀rọ̀ sí mi, tèmi náà bá ṣe kan sọ̀rọ̀ sí mi, because tó bá sọ̀rọ̀ sí mi tí mo dẹ̀ rí pé òótọ́ nìkan tó ń sọ, I will apologize, má dẹ̀ lọ jókòó, má dẹ̀ lọ túnbẹ̀ ṣe. Ah, ẹ wá ń ṣòṣì, ẹ ń ṣòṣì káàkiri. Wọ́n pọmọ yín, wọ́n pọmọ yín ní wọ́n kàn pa anyhow, wọ́n kàn pa anyhow. Ọmọ èpè tó sọ ládùúrà yẹn náà á ní ẹ wá ń purọ́, ẹ wá ń purọ́ fáwa. Bí o ṣe rí ẹ mọ̀ kan, mo máa ń sọ kinní yẹn. Ṣe rí ìgbà tí mo ti máa ń sọ kinní yìí tipẹ́ o. Ṣe rí ìgbà míì tálà bá kàn fẹ́ bless mi, á kàn déédéé fún mi ní opinion kan, kinní yẹn máa padà ṣẹlẹ̀. Àtìgbà tí bàbá Mohbad ti sọ wípé àwọn ò rí àdúrà o, wọ́n ń gbàdúrà sá fáwọn o, mi ò believe bàbá yẹn for one second. Ẹ bá rántí, mo máa ń sọ lórí platform ńgbà yẹn pé àwọn ìwà játijàti yìí, tí bá ń sọ̀rọ̀ nípa bàbá, nítorí bàbá lèmi náà, I'm a father too. Tí bá ń sọ̀rọ̀, ó dẹ̀ ní tí mo ṣe ń train àwọn ọmọ mi, ó dẹ̀ ní, ó ní standard tí mo ń fa àwọn ọmọ mi sí. Tí bàbá gbọ́dọ̀ fi àwọn ọmọ ẹ̀ sí the same standard. Gbogbo ọmọ tó bí, ó gbọ́dọ̀ fi wọ́n sí the same standard. Ẹ gbọ́dọ̀ wà lórí standard, ẹ gbọ́dọ̀ ní òfin, ẹ gbọ́dọ̀ ní rule tó máa jẹ́ family rule yín, tó máa jẹ́ family law. Tí bá sọ̀rọ̀ pé àwọn Bàbá Mohbad ó kókù. Àwọn ìyá wa kan máa ń sọ pé ọmọ tọmọ bá ti pé 21, èèyàn ò lè bá wí mọ́, èèyàn ò lè ṣe kinní kan. Kọ́mọ yẹn tó pé 21 nìkan, kọ́mọ yẹn tó pé 21 nìkan, èmi náà gbà pé tó bá ti pé 21 à lè bá bọ̀. Kó tó pé 21 kan, kí la ṣe? Báwo la ṣe train ẹ̀? Because ẹ wá wo ìgbà tí wọ́n wá pa wọ́n rí o, ṣèbí wọ́n wá káàkiri ni. Ẹ bí ọmọ, ẹ lè ṣe wàhálà lórí ọmọ yín láì ṣọmọ àlè, ẹ wá sọ pé ẹ ń wá káàkiri, kò wá rí yín, ẹ̀gbọ́n ẹ̀ kú nínú ilé tó wà. Let's make this make sense now. Ṣé ẹ ti rí pé ṣé ọmọ yẹn ò ń ṣọmọ òfò? Ṣé ọmọ yẹn ò deserve pé kéèyàn rí ọmọ yẹn? Ẹ wo, this is not Nigeria, ò ń ṣe America o. Tó bá jẹ́ America ń bíbá yìí, èèyàn ò lè ṣe nǹkan tí mo fẹ́ sọ yìí. Tó bá ní Amẹ́ríkà ń bíbá, téèyàn bá di ìfọ́tí lu ọmọ tó bí, téèyàn bá di ìfọ́tí lu wọn, wọ́n máa ti yàn mọ́lé. Tó bá lọ report, but àwọn èèyàn ń fọ́mọ wọn ní ìfọ́tí dáadáa o níbí báyìí náà o. Yes, cause ọmọ yẹn náà mọ̀ pé òun ò gbọ́dọ̀ lọ sọ. But Nàìjíríà, kò sí yẹn ní Nàìjíríà. A gbọ́dọ̀, Nàìjíríà, a lè bá ọmọ wa wí. A lè bá ọmọ wa wí dáadáa ní Nàìjíríà.
Ẹni tó lọ report ẹ̀ fún gan máa tún yọ bẹ́ẹ̀tì tiẹ̀ ni.
Ó lọ report. Even ní Amẹ́ríkà bíbá yìí gan sef, tó bá bọ́ ọmọ wí ńgbà mi, mo ti rí tó bọ́ ọmọ wí tó ṣe nǹkan tí ò dáa, tó lọ pọlọ́pàá sí àwọn òbí ẹ̀, táwọn ọlọ́pàá yẹn dẹ̀ dé, tó dẹ̀ béèrè pé kí ló ṣẹlẹ̀, tó dẹ̀ ọlọ́pàá yẹn dẹ̀ tó sọ pé wo nǹkan tó ṣe yìí, tó bá tún ìyẹn ọlọ́pàá tó ní làákàyè, tó bá tún tún ẹ̀ ṣe, tó bá tún pe ọlọ́pàá, èmi gangan ni máa mú belt wá sí, máa fi wá fún ẹ́ bílálà.
Àwọn náà ti gbọ́n ni.
Ìyẹn bá òbí yẹn. Ìyẹn bá òbí yẹn correct ọmọ yẹn ni, cause at the end of the day, fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ní gbogbo nǹkan tá à ń sọ yìí. Ẹ wo ọmọ èpè yẹn, ẹ wo ọmọ èpè yẹn, ọmọ òfò yẹn. Kò mọ̀ ju ajé, ajé, ajé àbí ajé àbí kí ló máa sọ?
100 ajé.
Ẹ 100 ajé. Ọmọ yẹn ò dẹ̀ ní rájé lò, ó ò ní rájé lò, ajé máa jìnnà sí ẹ. Ajé ìwèrè tó máa ń sọ yẹn, because ẹ wò ó, tó bá rí sọ pé ẹ dẹ̀ máa wò ó, it started from the ṣé àwọn àbúrò mi wà tó jẹ́ pé wọ́n kàn máa ń ṣe bí wèrè. Ìgbà tí Prime Boy wá bá ẹ, tó wá bá ẹ sọ̀rọ̀, tó o bá ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ, o bá sọ̀rọ̀ anyhow.
Anyhow.
Ọmọ lókè burúkú yẹn náà ló fàjà láàrin o. Ọmọ yẹn ló, ọmọ òṣì yẹn ló fàjà láàrin Prime Boy àti Mohbad lálẹ́ ọjọ́ yẹn o. Mohbad, according to the story, Mohbad ti high to some certain extent. Prime Boy lọ sọ fún wípé òun táàbùrú ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ kinní kan, he was talking to me rude. Maybe if Mohbad was in his right senses, bóyá ó máa sọ pé àlàyé má worry, àbúrò ẹ̀ náà ni or something like that. But maybe he did not say that. Ó tún dìjà láàrin àwọn méjèèjì. Ẹ wá wò, ṣe rí, irọ́ nìkan ló máa ń yàtọ̀ o. Ìgbà tí ọmọ yẹn ní ọmọ òfò yẹn, ìgbà tó máa ṣe interview tó pa tó ṣe yẹn, ṣe é bóun náà sọ pé òun wá Prime Boy kiri?
Ẹ ó lóun wá.
Òun náà sọ.
Ẹ ó sọ.
Òun náà òun wá.
Ó lóun wá.
Ó ní ìwà kiri. Yeah. So again, I'm just ẹ jẹ́ n wo, okay, ẹ wo bàbá Mohbad kí n sáré round up torí ẹ̀rọ mi.
Ẹ ṣe kọ̀ọ̀kan.
Bàbá Mohbad, ó ti yé yín. Ẹ wo èmi without being disrespectful to àwọn ìyá wa, without being disrespectful to àwọn ìyá wa, ṣẹ́yìn tọ́rọ̀ bá ti kan ọmọ, èmi mo believe pé àwọn ọkùnrin a ní responsibility lórí ju obìnrin lọ. Ju ìyá wọn ju mo believe pé mo ní responsibility lórí ọmọ mi. Àwọn kan máa ń ní ọmọ tó bá da ní ti bàbá, èyí tí ò bá da ní ti ìyá ẹ̀. Èmi believe pé gbogbo wọn tèmi ni. Àtèyí tó da, àtèyí tí ò da tèmi ni.
Orúkọ mi ló ń jẹ́ náà.
Orúkọ mi báwo ni kò ṣe dá? Báwo ni kò ṣe dá? Kí ni mò ń wò? So that's why tí àti wípé ìyá Mohbad ti forí burúkú ti ẹ̀wọ̀n láti ilẹ̀. Tẹ bá rí mi tí mi ò kí ń sọ̀rọ̀ ìyá Mohbad, kò ń ṣe pé mo ní soft spot fún un. Ó ti fi irú èèyàn tó jẹ́, ó ti fi wọ̀n láti ilẹ̀.
Kò nídìí kéèyàn tiẹ̀ máa Gbé yẹn bí ẹni gbàgbọ́ ọtí.
Ìyẹn wọn ní òun ṣe. Bọ́ Bàbá Mohbad Bàbá Mohbad tẹ́rí, èmi ò kọ̀ wípé wọ́n sọ̀rọ̀ sí yín, wọ́n sọ̀rọ̀ sí yín o. Kò sí nǹkan tó kọ èmi. Nǹkan tẹ́mi tẹ̀ ń sọ tòótọ́ ni. Ẹ jẹ́ ṣe làákàyè. Ó kì í ṣe, ẹ lọ wo òfin.
Òfin lèèyàn máa ń wò. Ẹ lọ wò òfin. Ókè, kíní yìí o, ṣé mistake ni o? Kíní yìí ò le o, ṣé mistake ni o? Báwo ló yẹ ṣẹlẹ̀? Báwo ni kíní kan? Ókè, ó mọ̀ kán ṣẹlẹ̀, jẹ́wọ́ fún mi. Téyàn ò bá ń ṣe ọmọ àlè, jẹ́wọ́ fún mi bàbá ẹ̀. Tẹ́lẹ̀ kíní yìí ò le. Bàbá Mohbad gan sef kò dẹ̀ nídìí láti sọ ìgbà míì with the situation of things. Tí bá wò wípé kíní yìí ó lè máa fẹ́, ó lè nǹkan tó máa dálẹ̀, agbára mi lè má kà. Mo dẹ̀ lè wá jáde tilẹ̀ wá sọ fáwọn èèyàn wípé bọ́n máa sọ fáwọn èèyàn tó sún mọ́ mi tí mo mọ̀ wípé èmi àtàwọn èèyàn tó wá sún mọ́ mi, wọ́n ní èèyàn láṣọ èèyàn, àwa jọ plan ẹ̀ wípé nǹkan báyìí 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 mà ló ṣẹlẹ̀, báwo ni ká ṣe gbé gbà. Ó jẹ́ ká sọ fáwọn èèyàn ní pé ẹ wò ó, ẹ má bínú, iṣu wa ló tọwọ́ wa bepo, ó ti tán, á sọ̀rọ̀ jù,
That's all.
á sọ̀rọ̀ jù, á dẹ̀ ti sọ̀rọ̀ díẹ̀ fún gbogbo orí ayé nìyẹn. Iṣu wa, gbogbo ẹ̀yin tẹ́ dìde sórí ọ̀rọ̀ ọmọ mi o, ẹ ṣé gan o, kíní kan o, ẹ dẹ̀ máa bá lé ayé yín lọ jẹ́jẹ́jẹ́jẹ́. Ẹ wá ń ṣòṣì káàkiri, ẹ ń ṣe fíìmù olórí burúkú kan káàkiri, ẹ ń gbórin jáde, ẹ̀yin ẹni ìyà játijàti. Ẹ ọmọ yín kú, ọmọ yín kú, ẹ ń ṣorin, ẹ ń ṣe "This is Baba Mohbad." Baba Mohbad tó bá parí náà nìyẹn. Ẹ wo alájẹ, má bínú, it's just my opinion.
Ẹ ṣé gan sir.
Thank you very, very much. Mo kí gbogbo lérò, thank you.
Ẹ ṣé àdúgbò sir, ẹ ṣé gan sir. Hello.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lè ń kí yín, ẹ̀gbọ́n àdúgbò.
Aláàjì, mo kí.
Gbogbo lé kí yín, èmi nìkan ní kí yín.
Ẹ wò ó.
Gbogbo lé kí yín, èmi ò kí yín.
Aláàjì, ẹ gbọ́dọ̀ kí mi ni.
Oyè wo ni ká fún Mr. Sanyaolu? Ẹ wóyè jáde.
Ah, ẹ jẹ́ ká kó máa, ẹ mọ̀ kí wọ́n ní alias náà, Samaja, ẹ kó máa ká kó máa pè wọ́n Samaja.
Ok, ah.
Samaja.
Àbí ká máa sọ pé ká máa bá wa mú ọ̀tọ́ bá fẹ́ jà ní ká máa wulẹ̀ jẹ́ ká jà.
Èmi ta alágbàdo ká kú tẹ Samaja yẹn mọ́ wọn lé lórí.
Samaja yẹn dẹ̀ máa, ó dẹ̀ máa fáyìn o.
Samaja gbáà ni o.
Wẹ́ẹ́ tọ́wọ̀n ìyá náà bá tún wá rí oyè mi ò tó tún ṣe o.
Samaja yẹn wọ́n máa fún, wọ́n máa jẹ́ ká tètè ní star.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tá a bá dẹ̀ torí nǹkan mi ṣá, á mọ̀ rò lọ́la.
Àbánu. Mo kí gbogbo ilé o.
Gbogbo lè kí yín o.
Aláàjì, ṣe rí ìtẹ́ ìgbé wa, mo kí gbogbo àwọn ìyá mi, àwọn bàbá mi, àwọn kú, àwọn everybody, ẹ̀gbọ́n àbúlá, mo kí sànù wa náà. Ṣe rí ìtẹ́ ìgbé wa ẹ̀ kò jọ èmi lójú. Ṣe rí, wọ́n máa sọ pé àdúrà ṣe interview. Àdúrà ò ṣe interview lójú tọ̀dọ̀ mi. Stage ni nǹkan tó.
Ẹ wọ́n script write gbogbo ẹ̀ náà ni, wọ́n script ẹ̀ ni.
tí wọ́n Ẹ̀hẹ́n, so mi ò ń ṣe interview because tẹ bá gbọ́ inú ọ̀rọ̀ àdúrà, ó ní bàbá òun ní káwọn lọ sí Mohbad lẹ́sẹ̀kẹsẹ̀ ń jọ yẹn. Ṣé àgbàdàdúrà ti sọ̀rọ̀ yẹn, ṣé bàbá Mohbad náà ti gbọ́ interview yẹn? Ṣé wọ́n debunk nǹkan tó mọ yẹn sọ?
Náà di nǹkan kan.
No.
Náà di anything.
Ìgbà tí Fọláṣadé sọ pé ìyá Mohbad fọdún ẹ̀jẹ̀, ṣé ìyá Mohbad jáde, ṣó debunk ẹ̀? No. Mo ń sọ fún yín pé ìjọ Monday tí Mohbad ti kú ni àti bàbá àti ìyá everybody ti mọ̀. Aláàjì, tẹ́ bá gbọ́ ọ̀rẹ́ bẹ́ẹ̀ ti máa gbọ́ rí, tẹ́ bá dẹ̀ gbọ́ rí, yẹ kí n sọ fún yín lálẹ́. Nínú àwọn first hand information tí àwa náà gbọ́ ń gbà yẹn, wọ́n nígbà tọ́mọ yẹn kú, bàbá Mohbad wá gbà tó ti rí níbi tó tẹ́lẹ̀ sí ní ẹ̀gbẹ́ staircase àbí abẹ́ staircase. Ọ̀rẹ́ bàbá Mohbad wọnú yàrá ẹ̀ lọ, wọ́n lọ kó gold ẹ̀, chain, aago, wọ́n lọ, wọ́n tún padà wá. Ẹ di ọ̀rọ̀ yẹn o. Wọ́n lọ sílé wọn ní Kòròdú, wọ́n tún padà wá. Ṣé kìí ṣe pọ́jọ́ Monday ẹ̀ ní nǹkan yẹn kọ́kọ́ tiẹ̀ tọ́kọ́ ti lọ tó ti yé òun náà ti padà wá ń jọ́ kejì tí ìyá Mohbad fi ń fọ evidence aṣọ ẹ̀jẹ̀ yẹn, because ẹ bá rántí nígbà tí bàbá wa sọ pé àwọn ọ̀rẹ́ aṣọ ẹ̀jẹ̀ ń gbà yẹn, ẹbí wọn léèrè ẹni ṣé báwo ni, ṣé wọ́n kó aṣọ yẹn síbì kan ni àbí ṣé wọ́n yà ni? Wọ́n ní jìnnìjìnnì jẹ́ pé àwọn lè yà é pé, but àwọn ti ibẹ̀ yẹn pa. Tẹ́ bá ti bẹ̀ pa, kí ló wá, ta ló ṣí? Ṣé wọ́n já ni? Báwo lọ ṣe rí duvet mú jáde tó wá ń fọ̀? And I keep saying it, èèyàn ò bàbá débẹ̀ léènì Kó wáyé pa aṣọ ẹ̀jẹ̀ nìyá máa lọ kó tó máa pọ̀. Who does that? So ọ̀rọ̀ yẹn, gbogbo wọn ò nà tán.
Náà ọ̀nà tó náà ni.
Wọn ò nà tán fún wa. Now, Wùnmí sọnù ọ̀rọ̀ ẹ̀ kan ìgbà tí Spending máa fún wa ní testimony tiẹ̀, ó ní òun lòun gbé Liam from home to show, from show back to home. Pé wọ́n argue lọ, Wùnmí gbọ́mọ sórí seat, òun lòun gbé. Ó ní same thing wà táwọn ń bọ̀ náà, same thing náà lòun gbé. But ìgbà tí Wùnmí máa sọ̀rọ̀ láìpẹ́ yìí tó interview ẹ̀, ó ní wọ́n sọ pé òun lock aṣọ mọ́ ọkọ òun lọ́rùn nínú mọ́tò. Ó ní ṣé òun tóun gbé Liam dání all through, ọwọ́ òun ló fẹ́ fi lock Mohbad lọ́rùn? Spending náà kò yé wa pé àtàlọ́ àtàbọ̀, ọwọ́ òun ni Liam wà. Driver náà testify sí pé Spending ló gbé Liam dání all through tó àwọn méjì fi argue. So ẹ wàá sọ̀rọ̀ ẹ òkè tí ẹ bá ti ń parọ́ jù, èèyàn ò lè máa code kó tó máa encode, kò possible. So ẹ n tó fi sọ pé interview tàdúrà ṣe yẹn on stage yẹn, ẹni tó interview àdúrà ṣebí ó wà láyé gbà tí driver ń give testimony pé àwọn èèyàn jáde lóru lọ ra nǹkan kan báyìí. Wáyé tí ò béèrè lọ́wọ́ àdúrà pé ní ọjọ́ yẹn o, àwọn wo ló jáde lóru ní 3 a.m.? Kò lọ sí area yẹn. Àdúrà náà sọ̀rọ̀ lọ sí area yẹn. Wọn ò sọ̀rọ̀ ẹ̀jẹ̀. Ṣé kí wọ́n avoid ìjà? Ẹ máa wo gbogbo interview tó ń ṣe. Àwọn tí wọ́n interview wọn, wọn ò interview wọn lórí ọ̀rọ̀ ìjà tó ṣẹlẹ̀ nínú ilé. Wọ́n ti sọ pé òkè allegedly a gbọ́ pé ìjà ṣẹlẹ̀ nínú ilé, wọn ò béèrè rí. Àwọn náà lọ́dọ̀ interview, wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀ rí pé ìjà. There are so many things tó attach mọ́ ìjà yẹn lálẹ́ ọjọ́ yẹn nulẹ̀. Nítorí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ mẹ́nu lọ́bẹ̀ pé ìjà ọkọ̀. Kàrímọ́ sọ pé ìjà ṣẹlẹ̀. Ẹ máa wo Wùnmí o. Wùnmí sọ pé òun ò mọ Kàrímọ́ rí. Pé ẹ̀ẹ̀kan péré làwọn láǹfààní àti rí ra lórí fóònù. Ẹlẹ́ẹ̀kejì, òru táwọn jọ sùn mọ́jú after tọkọ òun kú. Kàrímọ́ dẹ̀ ń dínà pé òun ò sí Nàìjíríà gbà tí Mohbad kú.
Táwa ló ń parọ́ báyìí.
Ọ̀rọ̀ yẹn, ó ní ó lóun ò mọ Kàrímọ́ bí Kàrímọ́ ṣe sọ pé òun jẹ́ ẹ̀gbọ́n òun, pé just ẹ̀ẹ̀mejì pé lòun lásìkò àti mọ Kàrímọ́. First time tó bẹ́ẹ̀ kò sọ lórí fún, and second time, òun táwọn jọ sùn mọ́jú ní during tọkọ òun fi kú. So ṣe ni pé wọ́n ti ń yìnbọn fúnra wọn lẹ́sẹ̀.
Ẹ jẹ́ kó máa yinra wọn pa. Ẹ jẹ́ kó máa yinra wọn pa.
But èmi fẹ́ kàn bá àwọn tó sọ pé à ń bú bàbá Mohbad. Ṣe nígbà míì bàbá mo sọ yìí láti fẹ́ sọ̀rọ̀ yìí. Bá ṣe máa ń gbé ọ̀rọ̀, bá ṣe máa ń assimilate ọ̀rọ̀ ńgbà míì, ó yàtọ̀tọ̀ síra wọn. Bí ọ̀rọ̀ ṣe yéra wa ńgbà míì, ó yàtọ̀tọ̀ síra wọn. Ànígbà míì dẹ̀kẹ̀rẹ̀, hypocrisy ló tún ṣe lòmíì. Wọ́n á gba wájú, wọ́n á gbẹ̀yìn. Tábáníkàwò psychologically, bí bàbá Mohbad lórí show yìí, ṣépè fún wọn. But tí aráalé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa, tí a bá lè pèsè àkíyèsí, tí wàhálà ẹ̀ bá ṣẹlẹ̀, gbogbo àlójọ máa affect. Òun ló ti wá ṣẹlẹ̀ báyìí. Ṣé a rí gbogbo àwọn tí wọ́n pera wọn ní critical thinkers yìí, gbogbo iṣẹ́ Yomi Fabiyi tó ti tarnish ń gbà yẹn, wọ́n ti ń fọ́ bàtí iṣẹ́ yẹn nìsín o.
Ló ṣe ń jẹyọ
Àwọn fúnra wọn ti ń fọ́ bàtí oúnjẹ yẹn sí o.
Wọ́n ṣe fọ́ sí.
Ẹ̀jẹ̀ ń fẹnu baṣẹ́ yẹn jẹ́. Now VDM wá dé. Àdúrà, ẹni tó interview àdúrà, ó bẹ̀ àdúrà léèrè o. Ó ní òun ti reach out sí VDM àti Tunde Ednut pé wọn ò respond. Ó wá ní kí ló dé tí àdúrà ò lọ bá VDM? Àdúrà ní sóun ló máa gbéra òun lọ bá a nígbà tí ò pè òun, pé kò ṣàṣọ pé òun máa gbéra òun lọ bá a ní. Èdè tó lónìí yẹn o. Ìyẹn wá bí léèrè pé ṣé bí VDM bá pè ẹ́, ṣé wàá lọ? Ó ní why not?
Bẹ́ẹ̀ ni, ó ní why not.
Now VDM wá pè é sí.
Ó lóun ò.
VDM wá pè é sí, olóhùn ò lọ. Tó ti mọ̀ pé àwọn nǹkan tí VDM máa bi òun léèrè, ó VDM máa béèrè ìjà yẹn nulẹ̀ mọ̀ sí ni ó máa béèrè. Ó máa béèrè so many things ẹ pé wọn ò lè response sí, òun ni wọ́n fi avoid ẹ̀. So ṣẹ́rí, left to me, ọ̀rọ̀ yẹn wẹ́ẹ́ táyé bá ní ìjọba gidi ni, ọwọ́ alágbára wà ń bẹ, ọlọ́wọ́ alágbára ò sí ń bẹ o, ìyẹn ò kan ìjọba.
Tó bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, àwọn tí iṣẹ́ rí tó bá ti lè mú àwọn bíi mẹ́ta àbí mẹ́rin tó wà nílé yẹn mọ́jú lọ́jọ́ yẹn, àbùṣebùṣe náà.
Bẹ́ẹ̀ni, ó ti tán.
So ọ̀rọ̀ bully, ọ̀rọ̀ assault yẹn ṣe rí secondary yẹn o. Tó wáyé pé lóòótọ́ àwọn tó bully Mohbad yìí tá à ń rí evidence kankan yìí, tákùrù lọ́wọ́ nu kú ọmọ yẹn lóòótọ́, tẹ́ bá ti mú àwọn méjì, mẹ́ta, mẹ́rin tó wà nílé yẹn mọ́jú ọjọ́ yẹn, tí wọ́n bá fún wọn ní tọ́rọ́ torturing, àwọn náà máa sọ pé lágbájá wà ń bẹ̀, tàmẹ̀dú wà ń bẹ̀, làkàṣẹ́gbè wà ń bẹ̀. So tó pé àwọn tó wá bully náà bá tó wá lọ́wọ́ ń bẹ̀, ibẹ̀ ní gbogbo ẹ̀ tí wọ́n máa attach mọ́ra wọn. Bọ̀ ẹ fọmọ tó wà nù lélẹ̀, ẹ bá wọn, ẹ wọ́n rìn, wọ́n yan fanda. And I keep saying this thing pé ìyá Mohbad ò protect Wùnmí o. Akọ̀rin tó wà tí Wùnmí tó wọlé wọ̀de, ó ń lo slot Wùnmí fi protect àdúrà ni. Àdúrà ló ń protect. Then ẹ̀jẹ̀ Wùnmí pé kò sí stress lára Wùnmí. The only stress tí Wùnmí ní ni pé bóyá àwọn èèyàn níta tí wọ́n ń bully ẹ̀, tí wọ́n ń sọ sípè fún.
Kò sí stress. That is it.
That's the only stress tí Wùnmí ní o. Lórí case yìí, Wùnmí ò ní kò hàn lójú ẹ̀.
The only the rest of the rest of it Kò tiẹ̀ hàn.
Kò hàn lójú ẹ̀ because ó relax pé òun mọ̀ pé ọwọ́ òun kọ́ ni kíní ti ṣẹlẹ̀, òun lè bá drag o, àwọn lè jọ jà o, but ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kì í ṣọ́ mi. Tó bá dẹ̀ fẹ́ mọ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, tẹ́ bá mú mi, lágbájá náà must go down.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀ ni wọn ò mọ bó ṣe fẹ́ handle case yẹn. Orí ọ̀fẹ́ yẹn làwọn tó kù nílé yẹn náà wọ́n tún ń jẹ títí dì sí tí wọn ò ráyè drag àwọn yẹn náà. Ó kì í ṣe tí wọn bá lè gbé wù, tí wọn lè gbàdúrà, tí wọn lè gbé DJ Bami ni, tí wọn lè gbé lifestyle ni, tí wọn lè gbé OG ni.
Ẹ ṣe àdúpẹ́.
Ṣùgbọ́n àtàlà wọn yẹn bọ̀, kò sí bó ṣe máa gbé àwọn yẹn tí àwọn yẹn náà lè fọ́pọ̀ mọ́yọ̀.
Ẹ ṣe gan sir.
So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe.
Ẹ ṣe gan, ó dàárọ̀.
Ẹ ṣe àdúpẹ́. Ó dàárọ̀ sir.
Ìyáwó kàṣà ìyáwó bẹ́ẹ̀. Gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé tòkó.
Ẹ ò ní rí jù báyìí lọ torí àsìkò ti lọ mọ́ wa lọ́wọ́, àsìkò ti tó. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Ẹ ṣé gbogbo àwọn yín tẹ́ jẹ́ pé ẹ ti pè, tẹ́ jẹ́ pé ẹ pè wá, tẹ́ bá wa dá sétò pátápátá. Oorun ayọ̀ la máa sùn. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà láti apá bí Alhaji Quadri Hamzat, wọ́n ní pé ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.